Ṣọgbọ́n tí mo lè dákọ́ ló jẹ́ kí kéde rẹ̀ fààyè. Àfi kó rí kó kọ́ níbẹ̀, páyé yìí ò lọ títí. Àlọ́ mi àlọ́, òwe ni máa fi pa. Báwo bá lù fún ní kálù padà làwọn ṣe déédéé. Ẹni gbórí wọnú òrùn lọ, ìkà ló kù fi ṣe. Ọkàn mi ṣí sílẹ̀ fún ìfẹ́ àkìtàn ni. Ó gba ẹ̀gbin, kò sí ìfẹ́ kò kú ní sáyé. Ìfẹ́ ní kókó, ọba ní ọba ní. Ìfẹ́ òdì, ìfẹ́ òdì. Ọ̀rọ̀ mi kò ì tán o, orin ni màá fi kọ́. Báyé bá dà fún ní ìgbà ni. Ó ṣe jẹ́jẹ́ kò kàn ráyé, ó ṣe jẹ́jẹ́ kò kàn ráyé. Àdánwò yẹ o, dákun máyà lẹ́mí. Ìrókò wó sílé àgbẹ̀dọ̀. Eré ọlọ́gbọ́n ni ilé ọlọ́gbà gogoro tàtúfẹ̀yàn ṣọ́ lọ́dẹ ṣáàbò ibẹ̀ ti dájú.
Oh, Àtinúkẹ́. Àtinúkẹ́, kí ló dé tó ń ṣe báyìí fún mi náà? Kí ló dé tó ń ṣe báyìí fún mi náà? Tí ó dẹ̀ mọ̀ pé ìwọ ni mò ń rí as pillar behind me tí ó jẹ́ kí èmi náà feel bad much. Bẹ́ẹ̀ tí ìwọ bá ń ṣe báyìí, báwo lo ṣe fẹ́ kí èmi ṣe? Please stop, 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 please.
Ṣé kò tó bẹ́ẹ̀ náà ni? Ṣé kò tó bẹ́ẹ̀ náà ni? Àbí ṣé mo try tó ni?
Ó try.
Ah.
Ó try bẹ́ẹ̀, mo fẹ́ kó nígbàgbọ́ gan pé kò sí nǹkan tọ́lọ́run ẹlẹ́dàá mi ò lè ṣe. Báyìí kọ́ ló máa rí lọ títí o. Very soon I'm sure God will heal me. And I will be okay. Gbogbo nǹkan tó rò pé mi ò lè ṣe yẹn, màá ṣe. Màá ṣe fún ẹ, màá ṣe jù bẹ́ẹ̀ lọ.
I can't bear this anymore.
Please.
Ah, I can't bear this anymore.
For God's sake now.
Yeah. Ah, ah, ah.
Please. Please now. God will heal me.
Yeah. Yeah.
Please, very, very, very soon I'll be okay.
Ọjọ́ wo?
Very soon. I love you. I love you. I wish to satisfy you, please. Don't do this to me. I love you now. Please.
Ya ya ya, ká lọ.
I said I'm ready. Why are you telling me?
Come, come. Ṣé o mọ̀ pé tí má ti ń wò ẹ́, màá kàn rí pé ṣé èmi náà mo bí ọmọ ẹ̀? You know, I'm so proud of you. Ìwọ nìkan mo ní thinking pé èmi mo bí ẹ tó rí báyìí. Very beautiful. Very beautiful. Wá gbọ́ ṣòrí, màá fẹ́ kó má gbàgbé nǹkan tí mo sọ fún ẹ. In every way you can, kó make sure pé o pass exams ẹ very well so that you can make me a very proud father. All right?
Okay, Daddy, but mo kì í ṣọmọdé mọ́, Daddy.
Yes.
Then mo ṣẹ̀ṣẹ̀ máa lọ sí school now. Ah ah, you shouldn't be telling me all this. Ẹ̀yin náà, nǹkan tẹ́ promise me, ẹ make sure pé fulfill ẹ o.
Nah, má worry, má worry, ọmọ mi. You know what? Kó tó di pé oṣù yìí parí, wàhálà alert mi.
Okay, Daddy.
Ẹ wo, ẹ jẹ́ ká tètè máa lọ because mo ní test láàárọ̀ ọ̀la.
Ó ga ọ. Just few months tó lò pẹ̀lú mi lẹ́sìn bẹ́ẹ̀ pé kó má lọ mọ́ ni. I don't have a choice, ṣá.
That's why I told you to remarry. But daddy, báwo lẹ ṣe ń gbé inú ilé ẹ̀yin nìkan? How do you cope?
Don't worry, ṣá lọ.
Ìfẹ́ òdìrẹ́. Èmi tí wo mo kọ́gbọ́n ìṣọgbọ́n tí mo lè dá kan. Ó jẹ́ kí kéde rẹ̀ fààyè. Àfi kó rí kó kọ́ níbẹ̀. Fàyè yìí ò lọ títí. Ìrókò wó sílé àgbẹ̀dọ̀. Gbàǹjà kọ́ ló bí ẹ̀yàn àbàtà ni. Ẹ má fi lìlì wẹ́yẹ títí kò jọra wọn. Ó kọjá eré òṣùpá. Ó kọjá eré òṣùpá.
Ẹ ṣé gan ni. I insisted that I want to see the proprietor of this school.
Okay.
I must say that I am really not comfortable with the services of this organization.
What exactly ló ṣẹlẹ̀ máa jẹ́ kí n gbọ́?
Well, the structure is fine from the outside, yes, but the ways and manner your teachers are taking my girls, I don't like it. I don't like it at all.
Sorry. Ẹ mà ẹ wò, ẹ jẹ́ kí n mọ nǹkan tó ṣẹlẹ̀ ọ̀gbọ́n.
Nǹkan tó ṣẹlẹ̀ ní pé mo kàn notice wípé your standard has really dropped. It has really come to like zero. Mo mọ báwọn ọmọ mi ṣe ń ṣe nígbà tó ń dé school yìí náà. Àwọn ọmọ mi ń ṣe dáadáa in every way. But these days, a mọ nǹkan tó ṣẹlẹ̀ mọ́. Wọ́n dẹ̀ tún wá ń prepare fún WAEC. Ẹ tiẹ̀ mọ̀ èyí tó dùn mí jù ni wípé iye ọmọ mi mo fẹ́ yẹn. Oh, the mathematics is so bad.
Yeah.
And bàbá wọn dẹ̀ ní pé pẹ̀lú gbogbo adúrú owó tá à ń san, wọ́n tún máa ṣe extra classes. Ó di bí bóyá bí 5 kan tó kò ní school, kan tó délé gan 6 p.m. Ok, ṣé tí wọ́n bá wá délé láago 6 yẹn là á ṣẹ̀ṣẹ̀ wá la orí wọn la máa pe lesson teacher pé kó tún wá máa kọ́ wọn láàrin òru? And look at WAEC is coming. Ṣé nígbà tó máa ṣe pabambarì fún mi, ó ní àwọn friends wọn gbà tán wá, wọn láwọn ṣàfẹ́ lọ holiday. Ìgbà tán lọ lọ holiday wọn níbẹ̀, wọ́n lọ fún àwọn coaching classes kan. You won't believe it, àwọn ọmọ mi nìkan ni wọ́n fail woefully. Wọ́n fail maths, wọ́n tún fail English. Ibẹ̀ nínú ti bí bàbá wọn tó ní pé I just have to remove them from this school. Mo láti máa bẹ ni pé àwọn ọmọ ìfẹ́ ṣe WAEC ni mo ṣe sọ fọ́kọ mi pé kó jọ kó jẹ́ ká ní sùúrù, tó bá wá parí WAEC wọn, ìgbà mélòó lọ ló tún kù? Because we can't be paying so much and for children that we know that kò ṣe bóyá dummy ni wọ́n, and then the school is giving back this result. No.
Ẹ wò, láàkọ́kọ́ náà mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ń ṣe fọ̀rọ̀ síkùn bí àgbà tẹ́ máa dẹ̀ lọ ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe lẹ́yìn. Ẹlòmíì á kàn ti kó àwọn ọmọ kúrò ní school wọn tẹ́ ń jẹ́ ká mọ̀. But ẹ wò, bẹ́ẹ̀ ṣe sọ yìí gan, ó mean pé ẹ ní wa lọ́kàn ni. And I promise pé as soon as possible, màá pe àwọn necessary people tó ń handle àwọn ọmọ yìí. À á dẹ̀ béèrè lọ́wọ́ wọn dáadáa. À wo bá ṣe lè improve wọn. Because ó mean pé àwa gan ni àwa behind ní duties wa. So I'm so sorry. But assurance mo fẹ́ fún yín ni pé we will remedy it very very soon. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi sọ fún àwọn daddy kan má bínú. We'll do something about it. Ẹ dẹ̀ rí changes láìpẹ́. Ma,
Okay,
ẹ ṣé gan ma, ẹ ṣé gan ma.
I will let him know.
Okay ma.
And we are looking for the result as soon as you can make it happen.
It will happen very soon, lágbára Ọlọ́run.
Please. All right.
Ẹ ṣé gan ma.
Well, I'll be looking forward to the changes.
Thank you ma.
All right, and I hope you do that very soon.
Èmi ẹkùn tágìrì gbéra ẹ̀ níjà. Èmi lè àìsàn wá dágúnlẹ̀ tó báyìí. Èmi ni mi ò wá lè dìde. Ah! Ó mà ṣe o. Erin mà kú sílùú àìlọ́bẹ̀ o. Ah, God.
Daddy, ṣé tún ronú ni? Daddy, kí ló dé tẹ́ ń ronú náà? Mo ṣáà máa bá yín sọ, kí ló dé tẹ́ ń ronú? Mi ò rí any reason fún yín láti máa ronú. You should be happy. Ó jẹ́ kẹ́ máa kẹ́kẹ́ wà thankful pé ẹ rí àwọn family tẹ́ pọ̀ wà around yín and we all love you.
Àìmọye àwọn èèyàn ló wà ní same condition with you, tó yẹ pé wọn ò rí family láti care fún wọn, wọn ò rí family láti support wọn, inú ìbànújẹ́ ló gbé, ló ti ń sùn, ló ti ń jí.
I appreciate you. Ọ̀rọ̀ tó ń sọ yé mi bẹ́tẹ̀. Ṣé kí n má tàn ẹ́, ọmọdé ló ń ṣe ẹ́. Ká ló mọ̀ pé n tó wà lẹ́yìn ọ̀fà ó jòjé lọ ni, ò ní máa sọ nǹkan tó ń sọ yẹn. But it's okay, mi ò ní ronú, it's alright. Ẹ àwọn àbúrò ẹ̀ ńkọ́?
Wọ́n wà lókè pẹ̀lú mummy. But Daddy, you don't need all this. Daddy, but you know I love you.
And I love you too. I love all of you.
Daddy, Mofe loves you.
I know.
Ayolabi loves you.
I know.
Daddy, we all love you. And we care for you. You just have to be strong.
Báwo bá lù fún ní kálù padà là ń ṣe déédéé. Ẹni gbórí wọnú.
Honey, the worst has come, okay? I am ready to embrace my destiny and learn to live without sex for the rest of my life. Ṣebí ló bá tán.
Okay. Sweetheart, it's not going to be easy, but it's a way out. You're going to help me here. You're going to help me because I want you to reason with me. Because it's the only available solution. That is, if you reason with me. Atinuke, I want you to go all out there. Look for a man that is strong and reliable, agile, strong enough to satisfy you in bed.
Shut up! Femi, will you shut up? Ìgbà wo ni mo di public toilet? Ìgbà wo ni mo wá di dumping ni mo di refuse kìíní tí àwọn èèyàn wá ń dump tó yẹ pé lè bá dé á dump títí ẹ̀. Have you forgotten I am married to you? And you are saying that I should what, cheat on you? So what happens to the children? What example am I laying? What am I leaving behind for these kids?
That is why I said do it away. It's going to be a way out.
Living, living, living alone.
Let's go, let's go. Yeah, open. Oh. That's your mom, right?
Yeah.
Okay. All right. And below. Da di da di da da di da da di da di da. Yo, mommy is looking beautiful.
Bàbá àtàwọn ọmọ ń bọ́ lókè.
I love City Mall ní jàre. Your mom is looking beautiful.
Ẹ lọ sí City Mall.
Yeah.
Ó tiẹ̀ dábẹ́ mi kan tèmi ò tiẹ̀ wá ra nǹkan kan bọ̀ fún wọn. My love.
Mommy.
Ṣé bí bàbá yín ti kó yín lọ sí City Mall?
Àwọn aláyọ̀.
Tí yín náà wá important.
Ẹ jẹ́ kí bàbá yín tiẹ̀ ṣe kó yín lọ náà.
So ẹ̀ àkọ́kọ́ wá báyìí mọ́.
Mi ò ra nǹkan wá, màá ní kí dáàdì yín ra gbogbo ẹ̀ fún yín.
Ah, ladies, I am sorry. We have to postpone that outing, eh? Because your mother and I have a score to settle inside.
Daddy, you don't mean it, do you?
Yes. I do. I mean that.
Daddy, no, no.
Ṣé báyìí fáwọn ọmọ ọlọ́mọ náà, kí ló dé? Láwọn ọmọ tó ti fọkàn sí pé àwọn ń jáde, èmi ni mo jáde tí mi ra àkọ́kọ́ bọ̀ yìí.
I said you and I have a score to settle. Màá sort àwọn out. I máa jáde, màá mú yín jáde.
Daddy, you promised us.
Yes, and I'm going to fulfill that promise, all right?
Gbà, ọkọ mi gbà, gbélé jáde.
Don't worry. Let's go. See you later. Huh? Come on.
Daddy, now.
Yes, oúnjẹ ni. Let's go.
No problem.
No problem. Mommy, go now.
Eh, oúnjẹ ni.
No problem. No Go and settle your scores now.
Oúnjẹ ni.
No problem.
Hey, Daddy.
Ẹ̀yin àti bàbá yín. Àwọn tó mo fẹ́ dáná straight ní o kó tó lọ rẹ̀ mí o, torí èmi ò mọ nǹkan tí bàbá yín ń ṣètò.
Again.
Iṣẹ́ ó ga.
Atinuke, you're so sweet. You are so, so, so sweet. You know, I used to think I am the best. I'm the best that I am good in bed. But today, ah, ìwọ ló jẹ́ kí n mọ̀ pé well, o better. No, seven gbosas for you. Gbosa, gbosa times seven.
Ó fọ́ni.
You know, it's true. Ah, it's true.
Ah, ṣorí ẹnu ẹ dùn.
I give it to you, no. Yeah.
Every day tó bá ṣe kínní, wàá gbọ́, "Ah, baby, you are so sweet."
Àbí náà.
Ah, kí ló dé? Mo máa rò pé I'm better, but anytime kí ẹ̀mí ló ṣe fẹ́ sọ kú ni, because you're always saying it.
Ẹ torí òótọ́ ni mò ń sọ náà.
Ah, ṣé everyday ló má dàbí pé òṣèré ni?
Ah, ọmọ wo ọ̀nà ó kàn dùn ní. Kàn dùn ní anytime ló máa ń dùn sí. Ádàbà yẹn fẹ́ parẹ́.
Ah, kí ló dé ń ṣẹlẹ̀?
Kò yé mi o. Kò yé mi o.
Ìyẹn ló ṣe wá pa mí dànù lẹ́ẹ̀kan.
Ah, no.
Because if I say that I want it, ó dà pé wọ́n ti wá ń ṣàṣejù pẹ̀lú ẹ̀. Mi dẹ̀ ní jẹ́ kó pa mí. Alright. Ah, man, but this afternoon.
Wow. Wow.
Oh my God. I'm so tired.
I enjoyed it.
Ah,
I enjoyed it.
ah, me too.
Enjoyed it. Yeah.
Oh, but I love you too.
Now tell me, what if I do not make love to you in a week? What is going to happen?
Èmi àbí wọ?
Not you. What are you going to do in a week if I just decide, wait, I won't make love to you? One week.
Fẹ́mi, Fẹ́mi, níwọ̀n tó yẹ pé tí mo bá wà ní menstruation period mi, o ò lè dúró ọjọ́ 5, ó ti gbàgbé mi.
Hmm?
Tí bá máa sọ pé, "Ah, Fẹ́mi, ah, kíní ti dé o," ìbànújẹ́ máa bá ẹ. Ojú ẹ máa korò wọlé níjọ́ kejì, jọ́ kẹta, o ti ń ṣe nǹkan ẹ bẹ́ẹ̀.
Ọjọ́ 5 pọ̀. Ọjọ́ 5 náà pọ̀.
O ti ń ṣe nǹkan ẹ bẹ́ẹ̀ ló ń béèrè lọ́wọ́ mi pé in one week, ọlọ́wà ẹ̀ka rè. Ṣé fún ti tèmi?
Ọjọ́ 5 pẹ́. Ọjọ́ 5, ọjọ́ 5 pẹ́.
Ọ̀tọ̀ lóhùn ní jẹ́ ká rí kò ṣe dáadáa. How am I supposed to survive that? Ah, Fẹ́mi, ó máa dàbí pé ayé fẹ́ parẹ́ ni.
Abẹ́ ni o.
Ọjọ́ odindi 7 days in one week. Ó máa dàbí pé ọrùn wọ̀ mí.
Yes, well.
Ó máa dàbí pé ayé mi fẹ́ bàjẹ́ ni, like say person wan die. Like ara mi gan máa wúwo mi ní, ah, kí n má ṣe kíní lọ́sẹ̀ kan.
No. Ah, bẹ́ẹ̀ ni o.
Ọlọ́run má jẹ́ ká rí o. Ọlọ́run má jẹ́ ká rí o. Ah, bó ṣe dùn tó yìí.
Yes, no.
Bó ṣe dùn tó yìí.
Yes, no.
Ah,
Don't worry. Sex is good.
bó bá rẹ̀ ẹ́ máa forí ẹ̀ sí.
Sex is good.
It's beautiful.
Don't worry. I will always sex.
Ìfẹ́ ní kókó ọba ní o.
Mo wá dúpẹ́ gidigidi lọ́wọ́ yín ni torí mo rí àwọn ìyípadà sí rere kan lára àwọn ọmọ mi. They are doing very well now. I'm surprised. Ẹ ṣé gan ni.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. I told you pé a máa wá nǹkan tá a máa ṣe sí. Ọlọ́run dẹ̀ ti gbà fún wa, iṣẹ́ wa náà ni. Ẹ ṣé gan ma.
Ẹ ṣé gan ni. Thank you very much.
Ṣùgbọ́n ó ní àkíyèsí kan tí mo fẹ́ pè yín sí o.
Okay.
Ẹ jọ̀ọ́, ẹ máa gbìyànjú lẹ́ẹ̀kọ̀ọ̀kan kí ẹ máa wá sí àwọn PTA meetings wa tá a máa ń ṣe àti open day tá a máa ń ṣe so that ẹ lè máa contribute, kó má jẹ́ pé ẹ kàn sanwó lásán. Kẹ́yìn náà máa wà influential to the success of your children. Àwọn pupils wa, ṣe gbọ́?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn nǹkan kan ṣẹlẹ̀ tí ó fààyè sílẹ̀ fọ́kọ mi.
Okay ma.
Èmi náà tí mo tún wá ń sáré káàkiri iṣẹ́ mo kí tó lọ sọ́fíìsì, kí n tó handle this and handle that.
No doubt.
So, putting it together kò jẹ́ kí mi gan ní so much time. But now that you have said it, mo promise pé lágbára Ọlọ́run by next meeting, we will surely be there.
Okay ma. I appreciate it ma. Ẹ ṣé gan ma.
All right.
Yes, ma.
Thank you very much.
Yes ma.
I'm very grateful.
Yes ma.
And I want to assure you that everything tẹ́ fẹ́ ká ṣe, I'll do it. And I also want to say that I'll be seeing you again.
For sure ma.
So I just want to say thank you.
Ìrókò ó sílé àgbẹ̀dọ̀. Gbàǹjà kọ́ ló bí ẹ̀yàn àbàtà ni. Ẹ má fi lìlì wẹ́yẹ.
Mo ti rí àlàáfíà, ẹ ṣé gan.
You're welcome.
But kí ló tó dá mi lóhùn béèrè mi?
Which is?
Àní kò yé mi sẹ́, nǹkan tó ṣẹlẹ̀ yìí ṣáà bí àlá ni, ní ìgbọ́rí náà. So now, what exactly do you want? Kò lè jẹ́ pé just this náà ṣe ni. What exactly?
Akin, I told you that I want you in bed. Àwọn owó tí mò ń fún ẹ yìí is just to compensate you for a job well done. It's not that I wanted anything. You're just fine. We are fine like this way.
Are you sure?
Yes.
Just like this, kò lè sí nǹkan kan mi.
Akintola, please stop making me to repeat myself. This is what I want you for. And you're already giving it to me. I don't know, what else do you want? Eh? But I believe this is good. And I don't think you should go ahead and on and on talking about it as if we are kids. Nǹkan tí mò ń fẹ́ ni, and thank God you are so good at it. So, I'm going to see you soon, okay? Yeah. My lip on you. Bye, see you.
All right.
Yeah, done.
What is it?
No, I'm just reading something.
No, no, tell me. No, something is making you happy. What is it? No, Atinuke, tell me, what is going on? I mean, all these smiles, the giggling, chuckling, and all that. Why? What is the secret behind it?
Honey, I'm just happy.
You happy?
Yeah, I'm just happy.
Because lẹ́nu ọjọ́ mẹ́ta mo ti ń wo ṣe sí ẹ, wà sí ẹ, ó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀ tó yẹ pé you were just moody, you were, excuse me.
Hey, take it easy. Take it easy.
Yeah, no, no problem, no problem.
Take it easy. Take it easy.
Hey, you want to tell me?
Kò sí nǹkan kan.
No.
Inú mi kàn ń dùn ni. Okay, wo ṣé mo ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn ló dáa. You know, èmi náà, I've not been happy the way I just walk in the house, looking down, not looking excited at all.
Yeah.
And I know that is not making you happy. So I have to remind myself, like, hey, girl, you have to be happy for your husband.
Thank you very much. Because it is when I see you beam with smile that I can be happy from the inside. Thank you very much.
You know, I love you so much.
I love you more than you can imagine.
All right, bring your hand. Mm.
You're my world.
Thank you, honey.
You occupy my heart.
Mm.
You're the pillar.
Mm. Thank you, honey.
You're the pillar.
I will be happy, don't worry.
Thank you.
We will be happy forever. And you know I love you.
Thank you. I love you more than you can imagine.
Mm.
Yeah. You're my pillar.
Ẹ̀gbọ́n mi, mi ì láì tẹ́ ṣe ń ronú yìí o. Ẹ ní láti máa ṣẹ̀rí, ẹ ní láti máa ronú. Kò sí nǹkan tẹ́ fẹ́ kọ́ lọ́n ṣe fún yín tí ò ṣe fún yín. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Mi ì dẹ̀ fẹ́ kẹ́ máa wo situation tẹ́ wà yìí kẹ́ fi máa wá ronú. Nítorí pé tí ẹ̀mí bá wà, ìrètí ń bẹ. I left Canada just because of you, láti wá dúró tì yín and láti assist ìyàwó yín pẹ̀lú àwọn businesses yín.
I appreciate.
And thank God, gbogbo àwọn businesses tẹ́ ní, gbogbo ẹ̀ pátápátá ló wà standard, everything dẹ̀ ń lọ tó ṣe yẹ kó máa lọ.
Bámidélé, ṣé irú èmi ló yẹ kí irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí? Kò dẹ̀ máa wò ó. Lọ́jọ́ tí accident yìí ṣẹlẹ̀, mi ò fẹ́ travel o. Mi ò fẹ́ travel. Ah, má ṣe o. Èmi ẹkùn tágìrì gbéra ẹ̀ níjà. Èmi ga. Èmi dààmú dààbò tí mo dààmú onílé, mo dààmú àlejò. Èmi ọmọ agbọ́n má gbọ́n tán, ọmọ agọ̀ má gọ̀ jù. Òkìkí ọlá ṣe bí ẹni gọ̀. Wọ́n mọ̀ ṣe pé wọ́n mọ̀ pé ṣe ló ń díbọ́n. Ó mà ogun máa jà o.
Èmi ẹran di èèyàn. Ó dáa, kò burú. Ẹ wo, báwo ni ọ́fíìsì? Báwo làwọn workers?
Ẹ wò, kò sí problem kankan pẹ̀lú ọ́fíìsì. Everything lọ smoothly. Ṣé tí wàá rí ìyàwó yín? Ah, Ọlọ́run jogún ìyàwó gidi fún yín. Very dedicated woman. Loving. Ṣé rí kò fi ọjọ́ kan báyìí kò fi fi mí lẹ́rìí. Every time ló máa ń pè mí. Ó tún máa wá sí ọ́fíìsì láti wá check, láti make sure pé gbogbo nǹkan tá à ń ṣe ó ń lọ smoothly. Ah, ìyàwó gidi ni.
Yeah. Thank you.
Ẹ wo, èmi àti ẹ ti wá ń plan láti gbé yín lọ sí Germany.
No. No, no, no. Why?
Hello, ẹ̀gbọ́n mi, there are good doctors in Germany. Yeah.
There are good doctors in Nigeria too.
Ah, ṣẹ́rí pọ̀pọ̀, ṣẹ́rí Germany tí mo ń sọ fún yín, my last vacation ibẹ̀ ni mo lọ. And I met a very good doctor. Ó jẹ́ kí n mọ̀ wípé you're gonna work again. Ẹ̀gbọ́n mi, you're gonna work again.
Wo, ẹ má ṣe ìyọnu, ẹ má wulẹ̀ gbé mi káàkiri lọ anywhere mọ́. Tọ́lọ́run bá ní máa rìn, máa rìn, ẹ má jẹ́ ká, ẹ má ṣe wàhálà kankan. Yes, ẹ fi mí lẹ̀.
Ṣẹ́rí tọ́lọ́run bá ní màá rìn, màá rìn yẹn, ọ̀rọ̀ yẹn kankan nìyẹn. You have to have faith. Ṣẹ́rí faith yẹn ni. Ẹ̀gbọ́n mi, you're gonna work again. Ẹ máa ronú.
Ẹ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká máa dúpẹ́, oore ọ̀fẹ́ la rí gbà. But èmi á prefer kẹ́ jẹ́ káwọn doctors mi máa ṣe tí iṣẹ́ ọwọ́ wọn ná. Ká tiẹ̀ wo bí tán máa ṣe dé ná. You understand what I'm saying, Bamidele? You know me too well. I don't want to be a liability. You don't get it?
You're never a liability.
Yeah.
You are a favored person. Ọlọ́run ti favor yín, gbogbo nǹkan lọ́lọ́run ti ṣe fún yín.
I know, I know.
Ẹ má worry.
I know.
Everything is gonna be okay.
Yes.
And quotation tẹ́ ní pé kí n mú wá yẹn, màá send ẹ̀ sí mi yín.
All right.
Ẹ láwọn owó yìí ni because I know you need the extra cash.
Extra for what? No, tell me, extra for what? Kí n fẹ́ fi ṣe? Sí o mọ̀ pé owó kọ́ ni fẹ́ ni? Tinúkẹ́, I told you, mo ti sọ feelings mi fún ẹ. I told you severally, I love you. Eh? All I want from you is be can marry. I want somebody that will be with me for life, and that's you. I don't want your money again. Don't you get it? Èmi nìkan mò ń gbé náà. Yes, mo lọ́mọ, but mi níyàwó mọ́, ìyàwó mi ti kú. So, marry me. Please, that's what I want. I love you.
What is it that you don't understand or you don't want to understand? Because gbogbo kìíní yìí mo ṣàlàyé fún ẹ náà, Akin, I am a married woman. Nǹkan tí mo dẹ̀ ń fẹ́ látọ̀dọ̀ ẹ, ó ń ṣe fún mi. As at when I asked for it, however I want it, you are doing well with it. If not for the situation at home, tó bá ṣe gbogbo condition ọkọ mi ni, I wouldn't be here talking about relationship with you. No. But when the spinal cord thing happened, and I am just human, mo dẹ̀ rò pé máa understand me. I told you about this man. I love him. I was his prostitute when he picked me up.
Oh, Tinúkẹ́, nǹkan kan wà tí tó ń gbé mi nínú tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. As you can see, wàá rí pé mi order for anything. Kíní ẹ̀ ń gbé mi nínú gan-an. So mo wá fẹ́ bẹ́ẹ̀ discuss ẹ̀.
Kí ni nǹkan náà?
Ah, mo wò pé iṣẹ́ tó ń ṣe yìí, tó bá lè quit, inú mi máa dùn.
Wait a minute. Did you say quit my job?
Yeah.
Kí èmi fi iṣẹ́ tí mo ṣe sílẹ̀? Jọ, ibo ló fẹ́ kí n ti rí owó tí bá fi cater fúnra mi? Ṣé o mọ iye orí tí mo feed ni? I mean, do you know how many people I'm catering for? Àbí o rò bóyá inú mi dùn pẹ̀lú iṣẹ́ tí mo ń ṣe yìí? Listen, mo ò ní choice ni mo ṣe ń ṣe, okay? I don't have a choice. So don't tell me to quit.
Ní sùúrù. Sórí iṣẹ́ tó ń ṣe yìí kò dáa fún irú ẹ báyìí. Because mo ń wò ẹ́ pé ọmọlúàbí ni ẹ́. Àwọn òde sọ́lẹ̀ kan ó ní pé kò wù ọ́ náà. Kò yẹ kó máa ṣe.
Sórí, inú mi máa dùn tó bá lè fi iṣẹ́ yìí lẹ̀, so that màá lè fi ẹ́ ṣe aya, màá lè fi ẹ́ ṣe ìyàwó mi.
Wo jọ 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 jọ. Ṣá dúró níbi tó débẹ̀ yẹn, dúró dúró dúró. Ṣé bó ṣe rí mi yìí? Ẹ́ ṣé mo jọ ọmọlúwàbí lójú ẹ̀? Mo ti ẹ̀rọ bóyá kankan tó make sense ló torí èrò wá sọ ni. See, ọ̀gá, if you wan do, do. Abi which level be this? Abi wetin be all this nonsense now?
Dúró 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 dúró. Èló ni gbogbo customer ẹ lálẹ́?
You wan pay for everything?
Eh.
Eh, pay now.
No, just take it. Just take it.
Mr. Onodeko, what is it again?
My friend, how far now?
Hey, I did, Jerry. Hey, Onodeko. Onodeko, what do you want from me again?
Àtinúkẹ́, kó ṣe pé mo rí lè lé ẹ kiri. Sórí nǹkan tí ò yẹ fẹ́ fi yẹ lálẹ́ yìí. Láti 3 years ago tí ìyàwó mi ti kú, mo decide láti máa wá sí club. Àti pé mo ti ń wá sí club ni spirit mi ti rọ̀ mọ́ ẹ. Torí ẹ̀ mo fi ń lé ẹ mú kiri, tí mo fi wò pé tó bá lè di ìyàwó mi, mo fẹ́ fi ẹ́ ṣaya ni. Báwo ló ṣe ṣe báyìí? Why?
You know what, Mr. Onodeko? I am not interested in that bullshit. Excuse me.
My life is in shambles. I am so confused right now. What do I do? Where do I go? Where do I turn? Akintola is handsome, strong, and satisfy me in bed, but God knows I don't feel a thing for him. Chief is weak, relied on me for almost everything, but I was once like him when I was weak and helpless. He helped me. He stood me up. Nígbà táwọn family tiẹ̀ wá gbógun gan-an, tó tiẹ̀ wá ní dandan dandan mi ò lè fẹ́. Ó kọ̀ jálẹ̀, ó ní pé rárá. Àfèmí àfèmí. Ah, he never disappointed me except for once. Just once in my life. He took me from prison to palace.
Ojú sú mi, kí ni kí n ṣe o? Ó kọjú sí mi kàtà, ó kọ̀yìn sí mi ká lèrò ara nípa ìfẹ́ òdì, ìfẹ́ òdì, ìfẹ́ òdì,
Yeah.
Kíni, kíni?
ìfẹ́ òdì.
Akin, kí ló dé? Kí ló ń ṣe ẹ́? What is that?
Please, don't reject my offer.
But I can't take this.
Why?
Akin, ṣé gbogbo ìgbà ni mo máa máa rán ẹ létí? Ibò tó bá ń bó ṣe ń wò mí, ṣé kò jọ wípé mo ti marry lójú ẹ̀? Ó ṣàmọ̀ wípé ilé ọkọ ni mo wà. Mo dẹ̀ tún ti lọ́mọ. Mo ní àwọn ọmọ. I've told you severally wípé ilé ọkọ ni mo wà, mi ò lè fẹ́, mi ò lè fẹ́. It's not that I don't like you, but you know, I can't love you as much as I love my husband. Èrìgì lákòókò mọ̀ká tó mìíyìn náà. A ti ẹ̀ gbọ́ pé òkè wọ́n lè sọ pọ́kùnrin ní 20 wives, but èmi ò gbọ́ rí pé obìnrin lọ́kọ méjì. Báwo ni mo ṣe fẹ́ ṣe nígbà tó bá tún mú ring tó tún fi kún ìtó wà lọ́wọ́ mi? Adé ń kí adé ń sà, ó lóun mẹ́ni tó kú. I love this man. I can't leave this man. I can't. Akintola, see, you have to get it. Don't you get it? I can't leave my husband.
Tinuke, I know how you feel about me. I do. And for him, I mean your husband, you don't love him. He don't.
Onodeko, mi ò mọ nǹkan tí mo fẹ́ sọ. I am so short of words right now. But jẹ́ kí n sọ nǹkan kan.
Mo ṣèlérí fún ẹ pé òrùka kankan ò ní wọ ọwọ́ mi mọ́ títí láéláé. And I promise to love you nígbà ẹ̀rùn, nígbà òjò, nígbà àlàáfíà àti nígbà tí ogun bá dé. Tèmi ní tiẹ̀, tiẹ̀ ní tèmi. Together forever.
Are you sure?
Yes, I'm sure. And I promise to love you till my last day. And I will always appreciate and adore you.
Inú mi dùn. Tinúkẹ́, inú mi dùn gan. I love you.
I can't help you. I can't. I can't help you. I can't help you.
Tinúkẹ́.
Ọ̀rọ̀ ìtọ́jú sún mi, kí ni kí n ṣe o? Ó kọjú sí mi kàtà, ó kọ̀yìn sí mi ká èrò ara nípa. Ìfẹ́ òdì, ìfẹ́ òdì, ìfẹ́ òdì, ìfẹ́ òdì.
My sweetheart, yeah, I did.
You called me.
I noticed you didn't sleep last night. Did you? Or did not?
I did. Honestly, I slept.
Atinuke, you don't lie to me. You did not sleep at all. Now tell me the truth. What happened? Why didn't you sleep?
Mo kàn ro gbogbo ẹ̀ papọ̀ náà ni. You know, darling, I love you too much. You know, I just had a flashback to when you proposed to me that you were going to marry me, like life was going to jump out of me. And I also remember that night you made me promise that I will not go back to using my body to trade for money and all of that. And that love making that night was out of this world. Oh my goodness, it was out of this world.
I remember too.
Oh, I love you. You see, you're like God to me, like my small God, a king. Honey.
I appreciate that. Thank you very much. But you see, it is good to visit the past, but it is better to concentrate on the future. The kind of life we're going to live together, the children, the future.
Mm-hmm.
Yes, you know, I love you.
Mm-hmm.
I love you endlessly.
And you know I love you helplessly.
I know.
So this is going to be forever. My darling, your blood runs in my veins.
Wow.
Yes, do you know that sometimes in bá jáde báyìí, I smell you in me. You know how I perceive smell.
Yeah.
And sometimes I just walk around the house or anywhere and I smell you like I have you right here. And the things you have done for me in my life are so, they are too enormous. I can't love you less. I cannot even imagine I'm not here anymore. We are doing this for the rest of our lives.
God, how do I pay you back for giving me this beautiful creature?
Mm.
You are the occupier of my heart.
Oh, oh. Well, honey.
Ìfẹ́ òdìrẹ́ ebi tí wo mo kọ́gbọ́n ìṣọgbọ́n tí mo lè dá kọ́ ló jẹ́ kí n kéde rẹ̀ fààyè àfi kó rí kó kọ́ níbẹ̀ pa èyí ò lọ títí. Àlọ́ mi àlọ́ òwe ni máa fi pa báwo bá lù fún ní kálù padà là ń ṣe déédéé. Ẹni gbórí wọnú òrùn lọ ìkà ló kù fi ṣe. Ọkàn mi ṣí sílẹ̀ fún ìfẹ́ àkìtàn ni ó gba ẹ̀gbin. Kò sí ìfẹ́ kò kú ní sáyé. Ìfẹ́ ní kókó ọba ní ọba ní ìfẹ́ òdì.
Ìfẹ́ òdì. Ọ̀rọ̀ mi kò ì tán o, orin ni màá fi kọ́. Báyé bá dà fún ní ìgbà ni. Ó ṣe jẹ́jẹ́ kò kàn ráyé, ó ṣe jẹ́jẹ́ kò kàn ráyé. Àdánwò yé o, dákun máyà lẹ́mí.
Lélẹ̀ báyìí.
Abi, why are you avoiding me, Tinuke? Why?
Akíntọ́lá, kí ló dé tó ṣe báyìí? You're not getting the message. Eh? You're beginning to make me feel bad and you're becoming annoying.
It's because I love you now and you know it. It's really, really affecting me. I don't know what to do again now. Eh?
Akin, if you don't stop this, I might have to stop seeing you. Bóyá ká kúkú má ṣe mọ́. Ó better now.
No, it's okay, please, please. No, it's okay, please, please. I will try. I will try, but ẹ̀bẹ̀ kan mo fẹ́ bẹ̀ ni pé let's be sane regularly, like every day. Bá ṣe máa ń ṣe when we started, please.
Mi ò lè possible nsìn. Mo mọ̀ pé business ọkọ mi, èmi náà ni mò ń bá run ẹ̀, èmi àtàbúrò ẹ̀. So most of the time, I'm always busy and mi ní time bíi ti tẹ́lẹ̀. By the time I'm done, I am tired. Well, I will just try and escape once in a while tí n bá rí i pé mo lè kó ńbẹ̀.
That means you're avoiding me. That's the truth. Wọ́n tó jọ lójú mi nìyẹn.
I am not, okay? I will try. I will try to be seeing you more often. But you have to stop this. Stop talking about marriage. Stop talking about things that will get me angry, please.
Okay, just promise me that you'll be seeing me regularly. I'm always missing you. It's getting me crazy. Hmm?
I'll try.
Fẹ́mo? Sorry, Jerry.
No, it's all right.
Alpha, you go for anything?
Yeah, I'm fine. I'm fine. Oh, okay.
Yeah! Alpha.
Ó wà pa.
Yeah.
Akin.
Eh?
Jọ, ṣé mo lè béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ?
Ọ̀yá béèrè náà.
Kí ló dé tó ń fi kú ṣeré?
Bí ti báwo kò yé mi, lọ́nà wo?
No, no, no. Má dìbọn fún mi o. Má dìbọn fún mi rárá. You know what you're doing. Gbogbo wọléwọ̀de ẹ pẹ̀lú that particular woman. That woman, you know she is a married woman. For crying out loud.
Báwo lè yẹn sọ̀rọ̀ báyìí náà?
Báwo mo ṣe sọ̀rọ̀?
Èmi ti tẹ̀sẹ̀ bomi already, ṣé máa máa kígbe òtútù ni? Eh? Besides, ọmọ mi like it, so I don't think there's any problem at all.
That is inconsequential. Àwọn ọmọ arábìnrin yìí, school ẹ̀ ni wọ́n wá. Tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá ìwọ àti ìyá wọn in a compromising state. Ṣé o rò bí wọ́n ní sọ bàbá wọn tó bá délé ni?
Báwo ló ṣe sọ̀rọ̀ báyìí fẹ́ mi? Why are you talking like this?
How am I talking?
Kí ló ń ṣe é? Kò sí big deal gbogbo kìíní náà. Wọ́n lè rí nǹkan kan. Àti pé sórí bí ọ̀rọ̀ ilé ayé ṣe rí, life is by chance. Ṣé yẹ opportunities come, wàá dẹ̀ wo bó ṣe máa grab ẹ̀ ni. Ṣé yẹ it's a game, don't you get it? Tó bá dẹ̀ play game ẹ̀ dáadáa, fortune will smile on you. Just something of just majorly, let me tell you something.
Ọ̀rẹ́, Mo ń gbọ́.
Everything tí máa ń ṣe is for a purpose. Purpose kan wà tí mo ṣe ń ṣe, so don't bother yourself, I know what I'm doing.
You don't know. You don't know it. You don't even know anything. Ọ̀rẹ́, wo bí, see, èmi tèmi tí mò ń sọ̀rọ̀ tí mò ń jan pátá yìí, I know what I am doing. Tí ẹni mò ń ṣe o. Kólà kó lẹ́kọ̀ọ́ ẹ̀ kó kọ́là, ewé ló kọlà fún. I know what I am saying. The point is this, wo bí, mi ní kò má ní relationship, but a married woman is a no, no, no. Lọ síta, there are young girls there tó fit, tó that they are gonna be good for you, tó máa befit ẹ, tó lè fẹ́, tó máa wà happy. Not a married woman. Not a married woman. Ah, ah.
Àwọn ọmọ ṣẹpẹtẹ́rì, èmi ọmọ level táwọn ọmọ yẹn wà ní tàǹsì ni ọmọ tó ń dánwò irú àwọn ọmọ yẹn jẹ́ pé wọ́n gbọ́n jèmi gan lọ ní level tó wà wo sórí ẹni tí mo bá ṣe yìí, She's beautiful, she's intelligent, she's not materialistic. Ó wà pàṣẹ bó ṣe wà yẹn, mo tún máa ń pè ní beautiful girl ní mi ń pè lady.
Girl.
Babe ni, babe kan kékeré ni.
See, nobody is arguing that with you, but she's beautiful.
Ó mọ nǹkan ṣá.
Kí ni?
Ó mọ nǹkan.
Kí ni?
Ẹ ká change topic.
Ẹni mi ti ń rùn.
Ọ̀ ọ̀ ta ló sọ yẹn báyìí?
Okay.
Kò ju ta nǹkan sáyà ṣé yẹn wà òkè.
Ìfẹ́ òdì.
Yes, my wife told me everything. Don't worry. She told me everything. Wọ́n ní ẹ ti volunteer láti máa fún àwọn ọmọ mi ní home lesson. Pé fúnra yín gan lẹ sọ pé ẹ máa máa wá kọ́ àwọn ọmọ yẹn.
Bẹ́ẹ̀ni.
I now said to myself pé ah, odidi proprietor tó ní school, why not small small teachers? Wọ́n lẹ sọ pé ẹ̀yin gangan lówó yín kẹ́ máa ṣe. I now ask myself again, for what? For how much? Is it for the money? Or say for the love tẹ́ ní fún àwọn ẹbí mi?
Yes, actually, sir, the love tí mo ní fún àwọn ọmọ yìí is why I want to do it myself.
Thank you.
Torí madam jẹ́ kó yé mi pé education ó jẹ́ yín lógún kan. Mo wá wò ó, okay, màá fúnra ra mi personally wà máa kọ́ nílé so that I lè achieve it in no time. Òun ló fà á kí ṣe pé bí
Òótọ́ ni pé education wọn jẹ mí lógún because ọmọ tí a bá tọ́, òun ló máa, ilé tá a bá kọ́, òun ló máa gbé ta.
Bẹ́ẹ̀ni, sir. Bẹ́ẹ̀ni.
So I want them to have good education because ilé gbogbo àwọn ilé iṣẹ́ téèyàn ní, àwọn kan ló ṣàwọn àwọn náà máa run ẹ̀. Bẹ́ẹ̀ ṣé ọmọ tí ò mọ̀wé lè run ilé iṣẹ́ ni? Gbogbo ẹ̀ máa bàjẹ́. Àwọn ẹ̀gbọ́n wọn dẹ̀rẹ́ tó wà ní ìlú òyìnbó, wọn ò ready láti wálé, wọn ò ready láti ṣe wọn. So I really want you to help me give them good education.
Yes, sir.
Thank you.
So, Ọlọ́run á ṣe.
Yeah.
I'll try my best to make sure that it happens.
Thank you. Ẹ̀hẹ́n, wọ́n dẹ̀ tún sọ kinní kan fún mi.
Kí ni sir?
Wọ́n ní pé owó tí a máa san fún yín, wọ́n ti bá mi sọ yẹn náà, so mo wá wò pé ìyẹn ò yẹ kó jẹ́ problem. What it will just mean ni pé màá kàn sọ fún accountant kó make sure pé òun sanwó yín time tó bá due, kó má ju time yẹn lọ, kó make sure pé time tí ẹ bá máa ń gbà ni kó máa fún yín. Because I really appreciate what you want to do for us.
Ah, it's okay, sir. It's a problem.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, mo dúpẹ́.
Ẹ ṣé gan,
Take, take, take your drink. Yeah.
Okay, sir.
Thank you very much.
Yes.
Mo really appreciate gbogbo nǹkan tẹ́ ń ṣe fún wa. Gbogbo ẹ̀ látòkè délẹ̀ ni mo appreciate.
Yes.
Kọ́lọ́run san gbogbo wa lẹ́san tó dáa. Gbogbo anywhere, any angle tẹ́ ń gbà ran family lọ́wọ́, Ọlọ́run á san yín náà lẹ́san dáadáa. Mo mọ̀ pé tá bá ṣe rere, ire la máa rí gbà.
Bẹ́ẹ̀ni.
Tá bá ṣe ibi, ibi la máa rí gbà. Rere tẹ́yìn ń ṣe yẹn, rere lẹ máa fi gbà.
Àmín.
Dókítà, mo ìgbà tí màá fi débì lálẹ́ àná, wọ́n lẹ ti lọ lé. Torí ẹ̀ ló jẹ́ tètè máa jíbọ̀ láàárọ̀ yìí pé kí tún lè wá bá yín kí n lè mọ ipò tí ilé ayé mi wà.
Mr. White.
Sá.
Honestly, ẹ ṣe nǹkan tó dùn mí gan-an. Ó dùn mí, ó dẹ̀ dọ́lẹ́ dànù. Ẹ wo condition tẹ fi gbọ́n ọmọ yín wá sí ibà. Kí ló tẹ̀yìn máa ń ṣe báyìí náà? Ẹ má bẹ̀rẹ̀ kẹ́ fi gúnra yín wò kẹ́ tó fi gán ọmọlàkejì. Owó la fi ń ràn ní bíbá yìí náà. Ẹ mọ́ ọmọ yẹn wá pẹ̀lú condition yẹn. Ẹ dẹ̀ lọ, ẹ wá dé mi dúró títí títí tí ẹ expect kí n dúró látàná ẹ̀dì sí àbí?
Dókítà, ẹ ní bínú náà ni owó náà mo wá kiri. Ẹ rí mo pariwo pariwo pariwo, gbogbo ohùn mi ló wá lórí owó yìí. Ẹ dákun, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ wo mi mọ̀ tí mo lè ṣe, torí ẹ̀ ló jẹ́ padà wá bá yín pé báwo lẹ ṣe gbà mí lẹ̀. Ẹ dákun, ẹ jọ̀ọ́, mọ́jọ́mọ́ mi ó kú.
Ok, owó tẹ̀ wá kiri yẹn ṣe tí wàá rí ń ṣe tí kò wá.
Gbogbo ibi tí mo rúgbódé, tí mo ta gbòdé náà, mi ò rí nǹkan kan.
See yourself. Well, nǹkan tẹ́ fẹ́ kó ṣẹlẹ̀ náà ló ṣẹlẹ̀.
Ẹ dókítà, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ sọ́mọ mi?
Mo fi kọ́ àwọn nurse ti sọ fún yín ni.
Pé kí ni? Pé kí ni, dókítà? Dákun, ẹ bá ń sọ̀rọ̀.
Ẹ fara yín balẹ̀. Èèyàn kan ti settle bill ọmọ yìí. Wọ́n yé ṣe bí obìnrin, àjẹ́ ẹ̀ le rárá.
Èèyàn kan settle bill ọmọ mi. Ẹ dákun, ta ń jẹ mí lówó tí ọ̀sán wó? Ta ni mo ṣiṣẹ́ fún tí ìrántí gbowó? Ẹ dákun, ta wá lè ní ọ̀hún?
In fact, ẹ ní issue owó pẹ̀lú anybody. Ẹni ẹ̀gbọ́n mọ̀ ẹ mọ̀ rí. In fact, mi rò pé òǹgàn mọ̀ yìí. Bóyá dé bíbá ìlànà tó kàn ọmọ yẹn tó ń pariwo, tó ń ké, bóyá ń jẹun ló ń bì. Wọ́n á ní pé, "Why, doctor, kí ló tẹ̀ treat ọmọ yìí?" Mo ní, "Ah, bacterial infection lọmọ yìí ní." A dẹ̀ tí ràn gbogbo test tó yẹ káwa run fún. So bàbá ẹ̀ dẹ̀ wá sí ibà, ó dẹ̀ ń lọ, ó ń bọ̀, ó ń lọ, ó ń bọ̀, ó ní kò sówó. Then ó wá wò pé, ah, tọ́ ẹrù bá pọ̀ lọ́rùn ọ̀gẹ̀dẹ̀, ó máa ń pọ̀ gẹ̀dẹ̀ ni pé òun náà rárá náà bá wí o pé, but ọmọ ẹ̀, torí ọmọ yìí, tó o bá wo gbogbo nǹkan láàyè, torí ọmọ ẹ̀, ó máa settle bill yẹn. Ó dẹ̀ fún wa pé iye tí ó bá máa cost òun káyọ̀ kan máa dẹ̀ fún níbí. In fact, àtàná láti bẹ̀rẹ̀ treatment lórí ẹ̀.
Ah, Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o, ọba aláàánú ni ọ́ o. Ẹ dákun, ọmọ mi wá ń kọ́ báyìí?
Ọmọ yín
Ṣé mo lè rí báyìí?
Ẹ lè rí báyìí, ó ń sùn lọ́wọ́, but tó bá ṣe tán, máa ní kán mú lọ sí wọ́ọ̀dẹ̀, ó máa rí, ó ń sùn lọ́wọ́ báyìí.
Ẹ ìyẹn ò bá wọn. Wọ́n ní bá a bá ṣe ní lóore, ọpẹ́ láàdá. Ẹ dákun, ẹ ń ṣe mí lóore bàǹtàbàǹtà báyìí, bó o mo sì lè rí?
Yeah, Lexotan wà òkè. Ẹ ó wà òkè fún ìyẹn àbí? Ẹ fún ní Gelusil. Yeah, okay, ó ṣe, thank you. Ẹ gbà. So káàdì ẹ nìyẹn. Ẹ mú wa, a lè mọ̀ pé ọ̀dọ̀ mi lè ti gbà. Yeah, that's it.
Ẹ ṣé o dókítà, ẹ ṣé gan o, ẹ̀yin náà pàdé aláàánú o. Ah, olóore ò ní wọ́n yín o. Ẹ wò, ẹ wá jẹ́ kí n tètè máa lọ nítorí àárọ̀ lọ́jà. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ ṣé gan.
Yes, sir. You're highly welcome.
Living, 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 living.
Wọ́n ní writing ní kékeré ni. Ẹ gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ ń lò yìí, tó bá ti pọ̀ jù, ibi tó bá yẹ kí double P wà, tó yẹ kí double M wà or double S, tó lọ fi just one single S, máa circle ẹ̀ ni. Tó bá ti circle ẹ̀ bẹ́ẹ̀, it's minus half. Nínú essay tó bá ti di minus half bíi mélòó mẹ́, o ti fail nìyẹn náà.
Ẹ̀wọ̀ náà sórí maths ẹ̀ tí mo wò tó ṣe, steps ẹ̀ ò wá okay o. Ó lọ ṣe fùrú tó di answer ni o.
Mi ò ṣe bí mo.
Ẹ rà mọ́.
Ẹ pẹ̀lẹ́.
Yes.
How are you? Báwo ni ṣé wọ́n kò?
Yes. Lágbára Ọlọ́run, in no time wọ́n á ti improve kọjá abẹ́ṣe o.
Alright, are you guys okay?
Yes, Mom. I'm trying.
All right.
Gbogbo ìtọ́ tẹ̀ fún mi báyìí ni mo fẹ́.
Eh?
That's nice.
Yeah.
That's nice. Kí ni kí n ní kàn sí fún?
Anything tẹ́ bá anything tí wọ́n tẹ́ bá ṣe kò sí wàhálà.
Okay. All right. Tẹ́ bá ṣe tán kẹ́ wá jẹun.
Okay, ẹ ṣé.
All right.
Yeah.
All right. Yeah.
Okay, ma'am.
Yeah.
I'm hungry too, Mom.
Ẹnu ẹ̀ náà ń gbà lọ sọ́yọ̀.
So you know what you do? You write
Ọlọ́run mi aṣọ wa.
fún ẹ. Ẹni wọn náà wàá wà mindful sórí tó bá sọ pé okay, Pythagoras theorem.
Tó ń ṣọ́ wa kiri. Ọlọ́run fi ṣọ́ ẹ̀ṣọ́ wa.
Tó bá ti mọ steps, kò sí bó ṣe máa pass.
Ìṣòro ní.
Ẹlòmíì kò mọ steps, kò get answer right, ó sì lè pass.
Káyà fi
Ó sì get it. Mathematics ò ń ṣe kíní, kò sọ̀rọ̀ pé bí òjòrò wà mẹ́. 2 plus 2 is always 4. Àbí? So every step must be followed accordingly. Tó bá ti lè miss ẹ, wọ́n ti lọ mark ẹ nìyẹn náà. Àwọn ọ̀dọ́ tí wọ́n ń fail WAEC nìyẹn, kì í ṣe pé bóyá ẹ mọ̀ ẹ farabalẹ̀ ni.
Ló ń gbé ní padà síbẹ̀.
Mo ní kò fi rẹ̀ lọ́kàn balẹ̀. You took that job just to be close to me, and I promise that I'll be seeing you more often these days. Mama try láti máa rí ẹ. Ìjọ mo ṣe rẹ kí tó tó wá lé mi. It's more like I see you every day. Nígbà tó ṣe pé o fẹ́ pààyàn.
Ẹ kò sí wàhálà, mo kàn ń ṣe ní kókókó là ń rán fàdí tì ní. Ó lè rántí pé iṣẹ́ tí mo gbà yẹn o, kí n lè close mọ́ ẹni, kì í ṣe nítorí àwọn ọmọ ẹ o.
I know. I know, but I think you're becoming too obsessed with this whole situation. I mean, it's absurd. The way you're taking it. Ó ti pọ̀ jù. You know I'm married. I have children. I mean, we can be like this for the rest of our lives, but you have to take it easy.
Ṣé ibi tó ń sọ yẹn náà nìyẹn. Just being like this alone yẹn kọ́ ni mo sọ. Staying with me finally ni mo sọ. Bẹ́ẹ̀ ni now. Ibi tó ń sọ yẹn, mi ò fẹ́ pé ká kàn máa, mi ò fẹ́ máa jíjẹ.
O fẹ́ Ó yá.
Mo fẹ́ jókòó títọ́.
Ọ̀fọ̀ṣọ́ ya lùlù yá. Ọ̀fọ̀ṣọ́ ya lùlù yá. O fẹ́ máa fọ kó máa lù nílùú bàrà. Ló má rí obìnrin pọ́n ta.
Ṣé o mọ bó ṣe rí ni? Ṣé o mọ̀ pé ní ìran wa, àyàn ni wà. Àyàn ni wà. Gangan gan dìndín gan.
Ó yá.
Gangan gan gan dìndín gan. Gangan gan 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 gan.
Ẹ làwọn mi.
Bí bàtà ṣe ń ké. Ẹ kò sí wàhálà rà. Wọ́n ní ọ̀fọ̀ṣọ yá lùlù yá. Ọ̀fọ̀ṣọ yá lùlù yá. Bó ṣe ń fọṣọ yá ló lùlù yá. Ọ̀fọ̀ṣọ yá lùlù yá. Bó ṣe wà lélẹ́yìí sórí gbogbo àwọn nǹkan tó kó yìí. Ìrírí ẹ̀ ń ta. Packaging tó wà confirmed ni. Ọ̀pọ̀ àwọn packaging kan wà tó wà máa tún lè sìn, ó lè máa wà confirmed mọ́. Mo ti confirmed ẹ, tested and trusted ni.
Ọ̀fọ̀ṣọ yá lùlù yá.
Gbogbo àwọn tó wà ń ta ẹ, gbogbo àwọn ọmọ ẹ, mo ti try wọn severally, wọn bá bẹ̀, wọn ò débẹ̀ rárá. Àwọn títí wọn ẹ ṣẹpẹtẹ́rì àti ṣàkúṣàkú ni wọn.
Ìwọ tó jẹ́ pé ó máa ṣọ́fọ̀ tó bá lùlù bíi bàrà báyìí bí kò yá ni. Ló wá ní ìṣòro pé èmi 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 èmi. I don't know, mi mọ nǹkan torí o, I don't know.
Kò sí wàhálà, kò sí wàhálà, sórí àparí ọ̀rọ̀ ẹ̀ later. But nǹkan kókó tá a fi wá síbi gan, òun la máa ṣe.
Kí lẹ fẹ́ ṣe? No, ó sọ pé yẹ ká kàn sọ̀rọ̀ lẹ́nu ló sọ.
Láíláí.
Nǹkan tuntun mà tún ti ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Àbẹ́ẹ̀rí nǹkan tí mo tún gbọ́ ni.
Jámísì, kí ló ń ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ mi, wọ́n lọ́gàá yín tún ti lọ ṣe lesson fún àwọn ọmọ after school.
O mean pé ọ̀gá ti tèmi ó lọ síbo? Come again.
Wo ẹ lọ́gàá méjì, ọ̀gá yín pátápátá.
Because mi lè imagine pé ọ̀gá mi máa gbà ṣe wá ṣe.
Gbàṣẹ rí
Wo, ó ti pẹ́ tí mo ti gbọ́, mo kàn fi ṣiṣẹ́ nu kù ni. Mo tiẹ̀ gbọ́ pé ọ̀gá ní other companies tó ń control, àwa mọ̀ nǹkan tó ṣe wọ́n tán fi ń ṣe bẹ́ẹ̀.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ mọ̀ pé mi àti ọ̀gá close there, ẹ̀yẹn fi dá mi, because ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yìí, èmi ò tí believe o until tí má béèrè lọ́wọ́ ọ̀gá, because mo máa ṣèwádìí kékeré kan kí n tó mi believe yẹn. I have to, mo gbọ́dọ̀ rọ̀gà.
O mọ̀ kémi ò kì í mọ̀bì tí mi bá rí nǹkan báyìí, mi ò lè ever sọ jáde.
Mo mọ̀.
For real, wọ́n ṣe.
Kò tiẹ̀ kan èmi, Kówó mi ṣáà ti pé ni. Tó bá wù wọ́n, kán ṣe iṣẹ́ àṣekúdórógbó.
Hey madam, ìyẹn ni kẹ́ má sọ. Ó yẹ kẹ́ mọ̀ pọ́gò kì í jẹ wá lówó. Kóṣù tó gbẹnu lépo máa parí báyìí, wọ́n ti san salary wa. Ó gbọ́dọ̀ affect owó mi.
Okay, like nine people already applied to supply. Okay, we can't help them.
Really?
No, we can't. Tí tẹni tẹ́sán pé tó fẹ́ wá rí mi fún kọ́?
Àwọn April Empire Limited ni, because èmi ti raise order yẹn, but wọ́n wá sọ wípé ẹ approve order yẹn.
No, mi lè approve ẹ̀, Uncle Bámidélé. Ẹ̀yin náà tẹ́ bá wo store, ẹ rí pọ́jà ṣe pọ̀ lẹ́ẹ̀gan. Store yẹn kú gan ni, ọjà ṣì pọ̀ lẹ̀. Èyí tó tiẹ̀ wá nira ń bẹ̀ ni wípé àwọn tó kó wa dání sọ́wọ́, wọ́n kàn ń gbọ́jà lọ ni. Àwọn ẹlòmíà san dàjì, ẹlòmíà san bóyá like 20% or 30%, like okay, tá a bá ṣe ń tajà, kódà ẹlòmíì kan mówó yẹn wá fún wa kélekèle, and because we cannot stop it, à ń láti máa gbà, ìbàjẹ́ 10% lórí, ìbàjẹ́ 20, kówó ṣáà máa wọlé lójoojúmọ́.
Of course, yeah, cash flow, yeah.
Owó yẹn pọ̀ ń tà. Èèyàn bíi mẹ́sàn-án ni mo ti kà fún bíbá yìí tó wà bíbá yìí táwọn náà fẹ́ supply. I had to tell them to hold on.
Okay. Yeah, sure, that's fine. That's fine.
Ẹ wò, nǹkan tí mi kàn fi palẹ̀ ṣe fún wọn ni wípé torí wọ́n jẹ́ èèyàn tó súnmọ́ yín, I know that wọ́n dẹ̀ máa ń fún wa ní beautiful discount. Ẹ sọ fún wọn wípé tá a bá ti nídìí pé káwọn èèyàn supply wa, torí èmi náà mo bẹ̀ ṣe jọ súnmọ́ra yín tó, àwọn náà dẹ̀ ń gbọ́jà lọ́wọ́ wọn láì ṣe pa sanwó tó ń gbà mí pàápàá.
Yeah, you know. Yeah.
So ẹ bá mi sọ fún wọn, he will be the first person tá a máa kọ́kọ́ pè.
Okay.
Ṣé torí yẹn lè ṣe wá fọ́fíìsì lẹ̀ tẹ́lẹ̀ fẹ́ wá bá mi lè?
Of course, I have to see you.
Ẹ kú. Àṣọ nǹkan tá ẹ̀ sọ sí ni pé ẹ lè wá dídí wà láfíà mi.
No. Oh, of course. Mo wá wà láfíà yìí now.
Àlàáfíà mi rẹ̀ ń wò bí ẹ jókòó sí yẹn. Ẹ tí ẹ ṣe sí mi rárá, kẹ́ ẹ tí ẹ ṣe dáadáa, ìyàwó mi o, ò ṣe díẹ̀ o, and all of that.
Yeah, anyway, torí ẹ̀ náà mo fi wá. Àti business o, àti kí n check àlàáfíà yìí kí n dẹ̀ mọ̀ pé okay, ẹ̀gbọ́n mi o, ṣé wọ́n wà okay, ṣé everything lọ tó ṣe yẹ kó máa lọ. Eh? Ojú yín ló dẹ̀ ń dán yìí. So it means you're actually enjoying yourself.
Ẹ mo wà okay.
Good.
Ẹ wà okay, ẹ̀gbọ́n yín náà wà nílé.
Okay. Ṣé wọ́n sùn ní àbí?
Ẹ wọ́n rẹjú díẹ̀ but
Okay, bóyá máa dẹ̀ rí wọn later.
mi ò rọ bóyá ẹ dúró ká jọ máa sọ̀rọ̀. Tá bá máa fi máa sọ̀rọ̀ bá ṣe ń sọ yìí náà, wọ́n á jìnnà.
But nǹkan tó ṣẹlẹ̀ ni pé I still have one or two places to touch.
Okay.
So I can always come back.
Jọ ṣé nítorí pé kò lè bá jẹ ẹran, òun ló ṣe ń pe màálù bọ̀dà? Àbí what is the meaning of this?
Ṣọ́rọ́ rẹ̀ ò yé mi.
Kò lè yé ẹ.
Kí ló ń dírẹ́fà kì í sìn?
Kò lè yé ẹ, I know kò lè yé ẹ. How can you stoop so low? Ó wá gbéra ẹ lọ sọ̀rọ̀ ẹ di domestic teacher, wa ló ń kọ́ àwọn ọmọ yẹn nulẹ̀. That is too risky and not reasonable.
Bọ̀bọ́ mi, báwo ló ṣe ṣe báyìí now? I told you something. Ó dàbí tí máa ń sọ̀rọ̀ ọ̀rọ̀ mi ò kí ń yé ẹ. I said to you that mo love girl yìí dearly with all my heart.
Tell me,
See, and I told you láti bẹ̀rẹ̀ pé it's a game. Don't you understand what a game is?
A game that is as good as a death trap. Ló ń pè ní game. I am your friend, for crying out loud.
You don't understand. Oh, mo ṣe love girl yìí tó now.
What is there to understand?
Mo nífẹ̀ẹ́ girl yìí tó jẹ́ pé I will do anything to make her mine. Anything ni.
Anything, ṣé mo gbogbo tí mo ṣe yẹn, mo fẹ́ kí màá ti ká súnmọ́ra dáadáa ni now.
You are getting me confused. You are getting me confused.
Okay. Okay. Ìwọ farabalẹ̀ náà, mi ṣáà ṣọmọ kékeré, just leave me. Ìjọ ìgbéyàwó àwọn méjì, ẹ wà á rí bó ṣe máa ṣẹlẹ̀ náà. Má wà, má wọrí.
Ìgbéyàwó yín àbí?
Ẹ
O dẹ̀ rò pé mi best friend ẹ, o ti picture mi náà sínú wedding yín àbí?
mi ò ró owó máa wà ń bẹ̀ ni.
Ah, ah, ó jẹ́ gbèsè.
Ìfẹ́ òdì,
Àmúdi báyìí ni àwọn aráalé máa pè o.
ìfẹ́ òdì,
Wèrè pọ́nbélé òun ni àwọn aráàta máa pè. Nǹkan tí ń ṣe ọ̀rẹ́ mi.
ìfẹ́ òdì.
Ẹ bọ̀ ṣe bí láàrin mi àti ẹ̀dẹ̀ ní òwe kankan ṣe mí.
Ah, ó ń ṣe ẹ́.
Táwọn aláàtàwá rò kankan ṣe mí àwọn.
Ah, Akin, nǹkan ń ṣe ẹ́.
Àní tèmi yé mi worry.
I am in serious dilemma. Oh.
Kí ló dé?
Fẹ́mi! Fẹ́mi! Fẹ́mi jọ̀ọ́ torí Ọlọ́run, má ṣe báyìí fún mi o. Fẹ́mi, má ṣe báyìí fún mi o. Fẹ́mi! Yéé! Ha! Mo yára. Fẹ́mi! Mọ́mí. Ah! Fẹ́mi yìí o. Mi ò mọ̀ nǹkan tó ṣe daddy yìí o. Mi ò mọ̀ nǹkan tó ṣe daddy, mi ò mọ̀ nǹkan tó ṣe ọkọ mi o. Fẹ́mi! Daddy! Ah! Daddy! Má ṣe báyìí fún mi. Daddy, please, Fẹ́mi, please, don't do this to me. Mo fi Ọlọ́run bá bẹ̀ mí. Má ṣe báyìí sí mi o. Má ṣe báyìí sí mi o. Ọlọ́run bá bẹ̀ Fẹ́mi, má ṣe báyìí o. Ah! Mo dáràn Ọlọ́run. Mo dáràn daddy. Mo dáràn bá mi gbé. Onídé yìí. Ah! Hey! Daddy! Fẹ́mi, Fẹ́mi jọ̀ọ́ ṣàánú mi lórí Ọlọ́run. Fẹ́mi, daddy, Fẹ́mi, daddy, Fẹ́mi, dìde náà. Hello, hello, doctor. Hello.
Nífẹ̀ẹ́, do you know I'm here to finish that man's assignment?
Oh, that one we started together yesterday. I'm here to finish it too. What do we do now? Because tomorrow is the deadline.
I don't know.
Sorry, Daddy ló ń pè mí. Hello, Dad. Was about calling you. Yeah, I've seen the alert. But Dad, 70,000 lẹ́sìn kò lè tó mi. Kò lè tó nǹkan tí mo fẹ́ fi ṣe. Kò lè tó. Okay. Ìyàwó yín ńkọ́? I don't know why I'm so attached to that woman. Daddy, don't let us lose her. You know I'm so worried about you. You can't be staying alone. All right, Daddy. Tí má ti délé, n gbọ́dọ̀ bá wọn nílé ni o, 'cause àwọn ni mo fẹ́ kàn sí oúnjẹ tí mo máa jẹ. All right, Daddy. Love you too. Bye.
Ọmọ daddy. Dúró ná. Does your dad have a new wife now?
Mm-hmm. So you were tapping my conversation over the phone?
No, I was just trying to be caring. Like,
Anyways, it's not like he has a new wife. I guess he has someone insane and he likes her and he likes her too. Yeah.
Yeah, I like to, you like her too. And has she accept to marry him?
Not yet. They are still friends.
They're still friends.
Yes.
Are they of the same age group or something?
What does that change? Bóyá wọ́n jẹ́ age group àbí wọ́n jẹ́ age group.
Ẹ má bínú o, mo kọ̀ wò pé tó bá jọ jẹ́gbẹ́ náà ni. Ó dẹ̀ sọ pé ó máa yàn tí màá rí.
Marry. But kí ni dad fẹ́ ṣe pẹ̀lú married woman? No, that's not possible. Wọn ò tí marry, wọn ò tí lè marry.
Ẹ wo, anyways, àwọn ọmọ má bínú pé mo disturb ẹ. Finish up your drink, let's go.
Ìwọ náà ló mọ̀, èké ẹ̀ ti pọ̀ jù.
Really?
Ìfẹ́ òdì, ìfẹ́ òdì, ìfẹ́ òdì, ìfẹ́ òdì. Ọlọ́run mi aṣọ́ wa lọ́wọ́ ẹni tá ò ṣọ́ tó ń ṣọ́ wa kiri. Ọlọ́run fi ṣọ́ ẹ̀ṣọ́ wa lọ́wọ́ ẹni tá ò rokú sí tó rokú sí ni. Ìṣòro ní kápá ò bá ṣe ṣán mọ́, Káyà fi sórí. Ìṣòro ní lọ́múlẹ̀ mọ́ òun bọ́ ohun tá ti kọ sílẹ̀ lọ́jọ́ tó ti pẹ́. Ìṣòro ni o ló ń gbé ní padà síbẹ̀. Ìṣòro tó máa gàjẹ́ ní ẹni lọ, má má jẹ́ ká rí. Ọ̀rọ̀ ìtọ́jú sún mi, kí ni kí n ṣe o? Ó kọjú sí ní kàtà, ó kọ̀yìn sí ní ká dèrò ara nípa. Ìfẹ́ òdì, ìfẹ́ òdì, ìfẹ́ òdì, ìfẹ́ òdì. Inú ẹ̀dá jìn ọ̀run ni, inú ẹ̀dá jìn ọ̀run ni. Ìfẹ́ òdì, ìfẹ́ òdì, ìfẹ́ òdì, ìfẹ́ òdì, ìfẹ́ òdì, ìfẹ́ òdì. Ọlọ́run mi aṣọ́ wa lọ́wọ́ ẹni tá ò ṣọ́ tó ń ṣọ́ wa kiri.
Oríkèlẹ́wà ọmọ mi tó dùn.
Thanks, darling.
Dẹ̀bí dẹ̀bí bèbí bèbí bèbí. Ilé ọmọ.
Ah, ọ̀rẹ́ mi.
Ọmọ tó sì gbà. Ẹ́
Ẹ káàsán.
ìyàwó mi nìyẹn.
Ìyàwó mi.
Bẹ́ẹ̀ ni Debbie ni.
Oh my God. Such a pretty damsel.
Oh, thank you. Ẹ ṣé gan, sir.
Welcome to my home.
Yeah.
Ọ̀rẹ́ mójú lọ sọ́jà o.
Àbí
Ilé dé. Madam, ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ kan fún mi, ẹ jẹ́wọ́ fún mi.
Okay, sir.
Make up ojú yín. Ṣé ẹ̀yin lẹ ṣe ni àbẹ́ lọ gba professional tó bá yín ṣe?
Ah, mo wá ṣe fúnra mi ni. Ṣeré lè gangan èmi fúnra mi ni mo ṣe.
Ẹ̀yin lẹ ṣe fúnra yín?
Bẹ́ẹ̀ ni, sir.
Ah, wọ́n bímọ yín ni.
Debbie tó dùn tó dùn tó dùn. Yes, àbí.
Ọ̀rẹ́ mi.
Debbie tó dùn nìyẹn.
Oh, no, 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 no. I give it to you.
Àṣírí ọ̀rẹ́.
No, no. Kí ni mo lè fi ṣe yín lálejò?
Ẹ mọ.
Ẹ wo gbogbo nǹkan tẹ́ bá ti fún mi pátá ni mo máa fi ìfẹ́ àti ayọ̀ ni mo máa fi jẹ nínú ilé.
Oh, ẹ tún ní cool voice pẹ̀lú. Ah, ìwọ Ọlọ́run jọ o. Ìwọ tó ṣe tọ̀rẹ́ mi ṣe tèmi náà.
Àmín.
Á ṣe fún yín lágbára Ọlọ́run.
Àmín.
Ah, ah.
Àbí.
Ọ̀rẹ́.
Ẹ
Ah, oh, you, I give it to you this time.
àṣírí jàre.
Ele, ah, la bus stop lóde. Besides, mo ní nǹkan kan tí ẹ fẹ́ sọ. Ẹ má bínú, sọ ní nǹkan tí fẹ́ sọ fún tẹ́lẹ̀.
Ẹ ẹ
Ah, ló jẹ́ kí n rí ẹ, jẹ́ rí ẹ, jẹ́ rí ẹ. Akíntọ́lá, are you normal?
ẹ mo nọ́mà kí ló ṣe mí?
Ah, oh, normal.
Báwo?
Ah, wọ́n ní nǹkan tó gbé wọlé ni.
Kí ni mo gbé wọlé?
Níbo ló ti rí Ọ̀bọ̀lágídò?
Ṣé kò fine?
Wáyé! Ẹ ọ tó fi fáìn kún. Kò yẹ kó fi fáìn sí rárá, wàá sọ pé ṣé kò wà presentable. Kí ló jẹ́? Ah!
Ó wà òkè, ó wà òkè, kí ló ṣe máa?
Owó òkè lójú ẹ̀.
Ẹ ẹ
Ó mọ nǹkan tó máa ṣe fún mi. Ẹ wàá gbé sí lọ sí swimming pool. Tó bá ti dé swimming pool, jẹ́ kó wọnú swimming pool yẹn. Tó wọ́n máa jáde padà báyìí. Tó bá máa jáde.
ẹ
Àwọn ẹyẹ tó yẹ normally tó yẹ kó dábàá pé ó wọ́n ti rí beauty tí gbogbo wọn ò bá sálọ tí gbogbo ẹ̀ máa gbẹ fóró kó pè mí lọ́mọ àlè.
Ẹyẹ àtẹ̀yàn yàtọ̀, ẹyẹ fọ́jú kó wọ́n ríran.
Kí ló wá dé di gbogbo eléyìí?
Kò yí ẹ, kò yí ẹ, kíní kò wọ́n yí ẹ dáadáa. Sórí bí mo ṣe wà yìí, mo gbọ́n. Yìí kí mo love ẹ. Ẹ mi love ẹ dínúdínú.
Ìyẹn ló máa sọ.
Ah, surface love mo fún. Yìí ṣe ìfẹ́ tó jinlẹ̀ o. Sórí bó ṣe wà yẹn, ibú owó ni.
Okay.
Ó ní nǹkan tí mo ń plan. Ah, ibú owó ni o. Sórí bó ṣe wà yẹn, àwọn parents ẹ̀ méjì. Wọ́n ní schools ńlá méjì.
Okay.
Aside yẹn, wọ́n ní factories, other businesses náà pọ̀ rẹpẹtẹ. Owó ńlá.
Wow.
Ṣé yẹ àwọn méjì dẹ̀ rèé, àwọn parents ẹ̀ wọ́n ti kú.
Wọ́n ti kú.
Bẹ́ẹ̀ni, ó ní gbogbo ẹ̀ wà lọ́wọ́ ẹ̀ sìn.
Ah.
Ṣé mi wà ní nífẹ̀ẹ́ ni? Ṣé ìwọ náà rí pé fine sìn? Ó dẹ̀ mọ̀ bí mo ṣe wà ń sìn pé everything ò lọ dídí bí tẹ́lẹ̀.
Nǹkan. Yeah, you're correct. Nǹkan tó kàn ṣe mí ni pé òun kan máa ń sọ pé apẹ́kọ́ tó jẹun kò ní jẹ́ bàjẹ́. Èyí léyìí ó dàbí pé ó rí bákan. Òun ni mò ń wò pé ó yẹ kó wà bó ṣe wọ́n tó wà ń gbòòrò.
Ṣùgbọ́n ìfẹ́ fọ́jú, ìfẹ́ fọ́jú. Ìbàjẹ́ yẹn ó pè mí lọ́wọ́ báyìí bí wọ́n sórí. Ṣé ti yẹ?
Bó ṣe burẹ́wà yẹn.
Ìbàjẹ́ tí ò ní bà mí nínú jẹ́ ni.
Wow.
Ìbàjẹ́ tó yẹ pé ó máa tún tèmi ṣe ni. Èèyàn máa ń rí bínú rí ńgbà míì, èèyàn máa dẹ̀ tún rí rere nínú bí. Ṣé ti yẹ?
Ọ̀rẹ́ mi ni ẹ, ọ̀rẹ́ mi ni ẹ, so nǹkan tó bá dùn ẹnu, ó máa dùn èmi náà nú.
Ṣé ti yẹ? Ẹ
Àbọ̀gẹ́ ẹ ó ugly.
àfilẹ̀ kò wọ́n gbé sálẹ̀ o, wọ́n gbé sálẹ̀ o, wọ́n gbé sálẹ̀ o.
Ah.
Sir. Hello, sir.
Oh, báwo ni Bísí?
Àlàáfíà ni, sir.
Yeah.
Sir, ṣé kò sí problem?
No, I'm alright.
Okay. Àwọn kan wà nísàlẹ̀, wọ́n ní wọ́n wá láti Ministry of Education.
Okay, Ministry of Education, I won't expect one. Let them come.
Okay, sir.
Yeah, sure.
Sir, àlàáfíà yín ni ìdùnnú tiwa. So ẹ má ronú mọ́, sir. Sir.
Sure.
All right, sir. Good day, sir.
Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ olóògbé, òun náà ni mo ti kà jáde fún yín yẹn. Mo gbà ládùúrà wípé kí ọdún ó jìnnà síra wọn. Olórí ẹbí, ṣé èmi lè máa lọ?
Lọ́yà, ẹ ṣé àdúpẹ́ gan.
Ọlọ́run ló ṣe.
Ọlọ́run á wà pẹ̀lú yín, ọkọ ọba àdá ọba kò ní ṣá yín lẹ́sẹ̀.
Àmín.
Gbogbo nǹkan tẹ́ sọ pátá òun làwọn ẹbí ti gbọ́, á ṣiṣẹ́ lé lórí. Ẹ lè máa lọ, ẹ ṣeun. Ọ̀nà tó kọ̀, àbíamọ tí òun fòwúrọ̀ ṣeré, ó máa ṣe dáadáa o. Àdúrà mi sì ni pé gbogbo ẹ̀yìn tó fi sílẹ̀ pátá kó má ṣe díbàjẹ́ rárá. Ní báyìí, mo rò bóyá gbogbo wa la gbọ́ ọ̀rọ̀ tí olóògbé tó sọ kalẹ̀ léyìí tí lọ́ọ̀yà tó kà sí wa létí. Pàápàá jùlọ èyí tó sọ wípé lẹ́yìn ikú òun kí àbúrò òun Bándélé kó ṣú ìyàwó òun ní opó. Wọ́n á rò pé kò ń ṣe ọ̀rọ̀ tí a lè máa sọ báyìí, bóyá a ń láti fi ọjọ́ sí i, ọ̀ka fóun náà lásìkò láti lè rò.
Olórí ẹbí, ẹ rí ìyàwó náà, ọmọ ọ̀dọ̀ àgbà ni, ewé ẹ̀ ti pẹ́ lára ọṣẹ, ó ti dọṣẹ. Ẹ wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, bóyá kò náà lọ rò ó, kó má dẹ̀ jẹ́ kó pẹ́ kó tó fún wa lésì, àbí kò yé ká lè mọ nǹkan tó ń lọ.
Èmi àti ìyá Bámidélé kí wọ́n ṣu ilé.
Bámidélé. Ẹ̀hẹ́n, Tókẹ́, ṣé kò sí tó fi sọ pé ó fẹ́ rí mi?
Kò sí sá. Olórí ẹbí, mo fẹ́ sọ fún yín pé mo fẹ́ padà sí Canada lọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n mi.
Canada lọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n ẹ̀?
Bẹ́ẹ̀ni sá.
Tókẹ́, ṣé kò ń ṣe pé nítorí pé kò ń ṣe ìyá mo fẹ́ ló bí ẹ ló ṣe fẹ́ lọ sí Canada lọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n?
Rárá sá o, rárá o. Ẹ mọ̀ kí mi náà wà lọ́dọ̀ wọn kó lè máa tọ́jú mi. Kó lè ṣe pé mi ò ní padà wá síbí bíbá. Máa máa wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan láti máa wo àwọn àbúrò mi.
Ikú mà bọ́lá jẹ́ o. Ẹ Tókẹ́, ìfún mi ní àsìkò díẹ̀ máa máa rò, máa máa fún ẹ lésì tó bá yá.
Ẹ ṣé sá.
Ṣé o ti gbọ́?
Ẹ ṣé sá.
Never mi ò lè gbà. Kí ló bá mi sọ? Kí ni gbogbo nonsense náà? Ẹ wo sọ fún àwọn ètò kúrò àtiwọ́ náà. Ní factory ẹ̀ láti mọ̀ pé iṣẹ́ yẹn owó ti kà yín láyà. Ẹ lọ gbaṣẹ́ mi. Kẹ lọ ṣe kọ́ mi.
It's not like that, sir.
How?
A kì í usually ní issue ní factory. Ó kàn jẹ́ pé eléyìí náà and a dẹ̀ ti ṣe meeting pẹ̀lú àwọn members meeting. That is why mo ṣe ní kí n tètè wá fi tó yín létí, sir.
Tètè wá ṣàlàyé. Ṣé tètè wá ṣàlàyé lélẹ̀? Eléyìí tètè wá ṣàlàyé kó tó ṣe tètè tètè tètè. Eh? Oh, you think it's very easy to make money?
I'm sorry, sir.
Don't say sorry to me. I don't like sorry. What do you mean by that? Mo tó máa ṣe fún yín. Ẹ fẹ́ kí píra mi sí méjì ni. Eh? Àbí? Oh, okay, I know what to do. Monday. Mo ń bọ̀ níbi iṣẹ́ yín yẹn.
Okay, sir.
Mo ń bọ̀ bá wọn fúnra mi, wọ́n á mọ bó ṣe ń lọ.
Okay, sir.
Ẹ rò pé sí àti ní irú nǹkan bẹ́ẹ̀ ni.
Mi ní lọ school for a whole week. Ọ̀dọ̀ yín máa wá, ìgbà yẹn ló máa yé yín. Ó yá máa kó ra ẹ lọ kí ẹ lọ ṣiṣẹ́ fún mi dàrí.
Sorry, sir.
Sọ̀rọ̀ yóò ṣe. Lọ sí gate. Kọ́ máa sọ ẹ fẹ́ sọ̀rọ̀ di wèrè. I don't understand why mi ò lè fún iṣẹ́ kẹ ṣe normally. Ìyá kan ẹ sọ̀rọ̀ di wèrè. Dáadé kó ló nínú gate mi kó máa kó ra lọ dàrí.
Sorry, sir.
Sense. Èmi nìkan mo wà tí wọ́n máa ṣe everything ni. What kind of rubbish is that? Nonsense. Ẹ rí wọn wò mú bàbá yín ní tó bá di Monday. Nonsense ni ẹ náà. Ní èsì tá a wà yìí, wọ́n lọ bọ́ ń ṣúyàn lòpọ̀ ṣọ́ọ̀ṣì ṣe ẹ̀ ni. Àwọn aṣọ olùkú fún Bámidélé àbúrò ọkọ ẹ̀ for what now? Ìwọ ló máa mọ decision tó máa take tó máa sọ fún ọ pé kò possible. Àbí kí ló feel?
Kò sí ẹ̀yẹ mi.
Now what do you mean by that? Pé kò yẹ. Ṣé kò máa sọ̀rọ̀ pé kò yẹ ni àbí? Mo lè fẹ́ fi mi sí. Ó yẹ kó mọ bí tó ń lọ straight now, ó yẹ kó tó mọ decision tó fẹ́ take straight.
Akíntọ́lá, so ìyẹn ló ń bọ́dà ẹ̀.
Eh?
So inú ẹ dùn pé ọkọ mi kú.
No, mi sọ pé inú mi dùn. Ṣùgbọ́n àtòrí nǹkan ṣe kọ́ lọ́lọ́run. Tí tẹnìkan bá bàjẹ́ tẹnìkan ò ní dáa. Nǹkan tá a ti ń rò láti jẹ́ ètò ẹ pé the only thing tèmi mọ̀ tó ń stop ẹ from marrying me ni pé ọkọ ẹ wà láyé bọ̀ bàtó dẹ̀ ti kú sí i ìwé ká move on ni. Kí mi àtẹ́jọ́ bẹ̀rẹ̀ life ni, kó ká bẹ̀rẹ̀ business tiwa, fi business tiwọn lẹ̀, kó fogun wọn lẹ̀, kí mi àtẹ́jọ́ wà kájọ máa ká continue life wa. That's what I think.
Akíntọ́lá, don't let me get mad at you. I am very, very angry with you right now. Ah, kí là ń wí, kí ló ń sọ? You're talking about remarrying. I'm not even thinking about it. Ìgbà wo lọkọ mi kú? Kò tí ì poṣù kan náà. You know how much I love this man. And now that he's gone, eh? Màmá máa sọ̀rọ̀ pé mo fẹ́ remarry. Ṣé ẹni máa sáré máa sọ ni? Ìjọ́ wo ló kú?
Come straight. Come straight kó jẹ́ kí n mọ nǹkan stand tí mo wà. Come straight.
Ṣé mo pé o ti ń jẹ́ kí inú bí mi? Akin, o ti ń jẹ́ kí inú bí mi o. Kí ló dé tó ń wà bí aláìláàánú báyìí? Ah, so tí mo bá tiẹ̀ ní wípé bóyá mo fẹ́ bẹ́ẹ̀ wọlé ìsìn, pé bóyá kí n kàn fara nù ẹ́ lára just to stay with you or be with you. So wàá kí mi mọ́lẹ̀, wàá tún ṣe nǹkan fún mi.
Rẹ̀mílẹ́kún nìyẹn. Bàbá Rẹ̀mílẹ́kún ló yẹ.
Are you alright? Tó but ó mọ̀ yí pé relationship yìí kò ń ṣe nǹkan tó jẹ́ pé ó serious báyìí náà. Kí ló dé tó ń mú líle líle líle? Má bínú sí ẹ o, Akin. Bí mo dẹ̀ ṣe ń sọ yẹn, mo máa bínú sí ẹ gan ni o.
Màá ní sùúrù. Ṣebí sùúrù tó lọ́jọ́ ni tó dẹ̀ lérè. Kò sí wàhálà náà. Èmi kàn fẹ́ ká mọ bí tá à ń lọ ni. Ẹ kí wọ́n ṣe máa ṣe báyìí ní time wọn.
Ìfẹ́ òdìrẹ́. Èmi tí wo mo kọ́gbọ́n ìṣọgbọ́n tí mo lè dá kan ló jẹ́ kí n kéde rẹ̀ fáyé tí kò rí kò kọ́ níbẹ̀ páyé yìí ò lọ títí.
Yeah, mo ń bọ̀. Ah ah. This my daughter. Eh? Ó ga o. A rí iye bóyá pè mí pé òun bọ̀ ẹ̀ mo pé ṣé kò sí o? Kí la tún rí gbọ́?
Ṣé kí n má wá sílé mi ni?
Ah ah, no, mi ni o máa wà lé ẹ̀ o. Ilé ni ilé ẹ̀ náà.
Mo miss yín ni, mo dẹ̀ ní kí n wá wojú yín.
Ìyá. Kí ni ẹ̀?
Daddy, ẹ ti sóúnjẹ yẹn tán.
Ó kù díẹ̀, ó kù díẹ̀.
Ẹ jẹ́ kí n lọ yẹ.
No, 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 no. Ìwọ lọ freshen up, gbé báàgì rẹ̀ kó jókòó sórí dining table tèmi, máa serve ẹ̀.
Daddy, no, ṣé fẹ́ máa bà mí jẹ́ ni? Ayé ti gbàgbé kóbìnrin ni mí, tí n bá má rí nǹkan ọkọ mi, ṣọ́kọ mi ló fẹ́ máa dáná fún mi.
Bẹ́ẹ̀ni tó sọ kí ni ọkọ wo ló ń sọ? Ní kékeré ẹ ló máa sọ̀rọ̀ ọkọ mi, máa sọ̀rọ̀ ọkọ, máa sọ̀rọ̀ ọkọ. Let me tell you something. Gbogbo àwọn ọkùnrin tó rí tó wà ní time, all of them are very, very deceitful. Ṣé yẹ? So what you should be thinking of right now is your studies. Do you understand?
Daddy, are you telling me you are one of them?
One of who? No, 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 I'm not like that. What are you saying now? Mo kàn wọ́n ẹni because mi fẹ́ kó lọ ṣìnà. Ṣé yẹ?
Okay.
Face your studies squarely, and that's what I need from you now.
Okay.
Mm-hmm.
Daddy, this is my second year, and we never can tell. Anything can happen at any time. So, Daddy, learn how to live with it.
I should live with that.
Yeah, Daddy.
Okay. I see you're a big girl now.
Yes, Daddy, I'm not a big girl.
Báyọ̀ báyọ̀ ṣe.
Àmísà mi ò mọ anything. Wọ́n rán mi lọ sọ́dọ̀ ọ̀rẹ́ wọn nílẹ̀ kí ni kí tó dé ní bá wọn báyìí kò yé mi.
Bándélé.
Sir, Daddy, Lẹ́yìn yẹn nǹkan tí mo rí leléyìí.
Kí ló ń ṣẹlẹ̀ gbogbo náà? Ìjọ́ wo lọkọ mi ṣì kú? Tí ọ̀nkú Bámidélé náà tó fò ṣánlẹ̀, tóun náà tún kú. Ṣé ọ̀rọ̀ mi ló jẹ́ kí ọ̀nkú Bámidélé gbé poison jẹ ni? Ṣé bí pátá parí ẹ̀ wọ́n dẹ̀ pè mí pé ọ̀rọ̀ tẹ́gbọ́n àwọn sọ yẹn o, àwọn ò lè ṣú mi lópò and all of that, and I will understand. I'm not even ready to do that. Ilé ibi táyé dé ọkọ mi náà kàn ń sọ just to protect me náà ni. Kò ṣe pé àmì ní ẹ̀nà náà dẹ̀ lọ jẹ poison. Ah, ẹ wá o, ajá òfura àjà má jìn. Ah, pápá òfura pápá jó o. Onílé mi ò fura, ó dàbí epo lè fẹ́ já mi. Tàbí kó jẹ́ pé ó ti kó mi láṣọ lọ gọgọgọgọgọ bí bá ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ah, what is going on?
Ìfẹ́ òjìrè èmi tí wo mo kọ́gbọ́n ìṣọgbọ́n tí mo lè dá kan ló jẹ́ kí kéde rẹ̀ fàyè àfi kó rí kó kọ́ níbẹ̀ pa èyí ò lọ títí.
Yes, it's at home. Are you okay, ma?
Yes, I am fine.
What's happening here? How are you?
Akintola, I trusted you.
Huh?
I was straight with you all the time that we were together. How could you do this to me? How? Sweetheart, jọ̀ọ́ má bínú. Please excuse us. When I'm done, I'll see you, okay?
Okay, ma. Hope all is well.
Yeah, we just want to sort out some things.
Okay, ma. Ẹ má jà, please.
No. What?
Akin, how could you do that to me?
What?
You killed my husband, Akintola.
What are you saying? See, I'm lost here.
And as if that was not enough, you killed his brother. Kí ni wọ́n ṣe fún ẹ, Akin? Kí ni wọ́n ṣe fún ẹ?
But what are you saying now? These accusations are baseless. Why would I kill your husband? Can we start that again?
I should be asking you. Akin, I should be asking you.
Why are you sounding like this now? See, I may not be as rich as your husband is, but I'm comfortable. I'm very comfortable. So why would I want to kill your husband? Why would I do that? As a matter of fact, okay, you don't even have any evidence. You're just accusing me. No evidence.
Akin. Hi. Mm. Mm.
Yeah.
What's that? What is that?
What?
That smell, that perfume, at least that's best ever for men. I know it.
Ọ̀rẹ́ mi kan ló send it to me láti Yankee.
Mm.
You like it?
It's very lovely. Yeah, are you ready?
Yeah. Yes, I'm ready. Come on.
Okay then. All right, let's go.
Yeah, baby.
Yeah.
So what has that got to do with what we're talking about?
Ọjọ́ tí chief kú.
Huh?
Ọjọ́ tí ọkọ mi kú. When I entered this room, your perfume was everywhere. And I was wondering because to the best of my knowledge, mo mọ̀ pé o ò wọ yàrá ẹ̀ rí. Kí ló dé jẹ́ pé ìjọ́ tọkọ mi kú ni perfume ẹ wá ló take over the room? Àjẹkẹ́lẹ̀ náà wọ́n kú lé ní. Ta ni ọmọ bá jẹ́ àná ló pọmọ èní? Akin.
Well, okay, I killed him. And I killed his brother too. And that's because of pé mo sọ fún ẹ tẹ́lẹ̀. If I love something, I want to have it. Come what may, anything tí wọ́n máa gbà ní máa ṣe. Nǹkan tó fà á nìyẹn. Tẹ́ ò wá òkè o, ó lọ ṣe fùrú tó di answer ni o.
Mi ò ṣe bí mo.
Ẹ pẹ̀lẹ́.
Yes.
How are you? Báwo ni ṣé wọ́n kò?
Yes. Bàbá Ọlọ́run In no time, wọ́n á ti improve kọjá abẹ́ṣe o.
All right, are you guys okay?
Yes, Mom. I'm trying.
All right.
Gbogbo ìtọ́ tẹ̀ fún mi báyìí ni mo gbà.
Eh?
That's nice.
Yeah.
That's nice. Kí ni kí n ní kàn ṣe fún yín?
Anything tí bá ṣe kí sí wàhálà.
Okay. All right. Tí bá ṣe tán kẹ́ wá jẹun.
Okay, ẹ ṣe.
All right.
Yeah.
All right. Yeah.
Okay, ma'am.
Yeah.
I'm hungry too, Mom.
Ẹnu ẹ̀ náà ń gbà lọ sọ́yọ̀.
So you know what you do? You write what mo sọ fún ẹ.
Okay.
Then ìwọ náà wàá wà mindful sórí tó bá sọ pé okay, Pythagoras theorem ẹ tó bá ti mọ steps, kò sí bó ṣe máa pass ẹ. Ẹlòmíì kò ó mọ steps kò get answer right, ó sì lè pass, ó sì get it.
Okay.
Mathematics ò ń ṣe kíní, kò sọ̀rọ̀ pé bóyá òjòrò wà ń bẹ̀. 2 plus 2 is always 4, àbí?
Yeah.
So every step must be followed accordingly. Tó bá ti lè miss ẹni, wọ́n ti yọ mark ẹni yẹn náà. Àwọn kan tó ṣe máa ń fail WAEC nìyẹn, kì í ṣe pé bóyá ẹ mọ̀ ẹ farabalẹ̀ ni. Hello? Hello, ta ló wà nílé o? Hello? Hello? Hello?
Tó bá sọ nípa èèyàn tí ò dá ayé lọ́pẹ́ bẹ̀yẹn ènìyàn láyé. Mo bẹ́ rí mo sá o ayé. Ariwo ayé burú làwọn pa, ìgbé ayé nìkan làwọn wí. Kí ló ń pẹ̀lẹ́ èèyàn, kí ló ń jẹ ayé? Tó bá sọ nípa èèyàn tí ò dá ayé lọ́pẹ́ bẹ̀yẹn ènìyàn láyé.
Wo, mo ti vow pé anybody tó bá disturb me from marrying Atinuke, pé máa pa ni. Bẹ́ẹ̀ni, so ìwọ ni stumbling block ń sìn. Mo dẹ̀ ṣetán láti pa ẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
My brother, for what? Marry you? Kí ni mo fẹ́ fi ṣe? I'm a married man. Yes, I am married. Mo dẹ̀ ní ọmọ. I have two children in Canada. And I'm going back. I'm only here to help my brother. Mi ò dẹ̀ ní interest nínú ogún ẹ̀gbọ́n mi, kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe.
Ó ti yé mi.
Just let me go back to where I came from, please.
See, I will allow you, I will even help you to go back to where you came from. Here, from dust you came and to dust you will go back. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ṣòrí, two options ló ní o. It's either A or B. Ṣé yẹ, this is A and this is B. Títí yẹ, mú kan nu méjèèjì.
My brother, you're a gentleman.
I'm not a gentleman.
I'm a gentleman.
That's for yourself. For yourself.
Please, what is here?
Poison. And of course you know this one. Ìbọn rèé tí wọ́n fi ń pààyàn.
My brother, my brother, please. You're my brother.
Okay, má la ṣe tán.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ ṣàánú mi.
Má la ṣe tán. Orí mi mo dàbí ìrì àánú ni. Àbí mo jọ jẹ́ sọ fún sí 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 sí. I'm not joking here.
Okay.
Okay, you know what?
Sir?
I give you 5 seconds to take your decisions. 1, Two. This or this. Three.
Oh, I'll take this.
Bye. Gladly. Yeah, mo. Tètè mú kí n tó change mind mi.
Okay.
Jẹ́ kó wọnú ẹ lọ, kí n máa gbọ́ gbọ̀ngàn. Kékeré náà tó, kékeré náà. Ṣókí bó ṣe rí ẹ, kékeré ni.
No problem, I'm fine.
You're fine.
You can go.
No.
Mo ti mú.
No. Ọlọ́tì. Ó máa kú lójú mi.
Mo ti kú. Mo ti kú.
When you are dead, I will know.
Ẹ̀dá jìn ọ̀run ni, inú ẹ̀dá jìn ọ̀run ni. Ẹ̀dá gbọ́dọ̀ kò lè kó jẹ́ ní àgbà.
Ẹlẹ́ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ yóò bá ronú rẹ kò pìwàdà ìdájọ́ máa fẹ́ rẹ̀ dé.
You are so cruel, wicked. That should be your middle name. Ah, you killed my husband, Akin. You killed his innocent brother. This is nothing but a mere obsession. What is wrong with you? You think I'm a fool? I won't know.
Tinúkẹ́, you're wrong. You know nothing about me. Nothing. You don't. You are very wrong about my motives. Because I did this for love, for us to be together and happy.
Lójú tí àbí. See, before my husband died, I went to see his doctor concerning his health. Ìgbà tí mo rí doctor tán, I was about leaving the hospital when I saw this guy. His name is Waheed.
Ẹ má bínú mọ́ ọ wípé mo dà yín láàmú díẹ̀ nítorí kó lè bá a dá náà ni.
It's alright, it's alright. Ẹ kò burú, kò burú.
Ẹ wò ó, inú mi dùn gidi gan, ó dùn gidi gan tí n lè fẹnu kà tán, nítorí wọ́n ní bẹ́rù bá dúpẹ́ orí àná yóò rí mi gbà.
Àárín mi gbà.
Torí ẹ̀ náà mo fi ń dúpẹ́ lọ́wọ́ yín.
No, kò tọ́pẹ́, kò tọ́pẹ́, kò tọ́pẹ́. Báwo wà lára ọmọ yẹn?
Ah, Kàsálí, gbogbo àdúgbò ní gbá bọ́ọ̀lù kì í ní ìṣèyí.
That's good. I'm very happy.
Ah, ẹ ṣé gan.
Ààrẹ ti yá dáadáa nìyẹn.
Gidi gan.
Bọ́mọdé ò bá ti kó máa dàgbà náà ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọlọ́run á bá yín wò. And if there's any time you need my help again, ẹ kàn jẹ́ kémi mọ̀. Ẹnikẹ́ni ṣe rí ẹnikẹ́ni tẹ́yàn bá ti nípa láti ṣèrànlọ́wọ́ fún, òun náà lẹ́nì kejì èèyàn. Àbọ̀rọ̀ mi ò yé yín, don't hesitate, just call me.
Ẹ ṣé mà, ẹ ṣé gan.
Just call me. Kò sí wàhálà. Ẹ wá tún lẹ fẹ́ rí mi.
Ah, ẹ wò ó, torí ìyún gan lọ̀rọ̀ tó wà lókàn àyà mi tí mo fi fẹ́ rí yín gan gan, torí olórí burúkú kan tí ń bẹ lákàtà yín ni. Wọ́n ń pè mí ní Mr. Akíntọ́lá.
Yes, òun ni lesson teacher ọmọ ni.
Ah, olórí burúkú ẹ̀dá ni o, kò yẹ kó máa gbé láwùjọ èèyàn o, ẹranko gidi tó dáwọ̀ èèyàn bora ni o, nítorí pé n tí arákùnrin yìí ń ṣe ọkọ̀ jẹ́ ẹ̀mí ẹ o. Téèyàn bá rí ejò tí ń rakòrò torí mi Mr. Akíntọ́lá tí ń sáré lọ, kéèyàn lé Mr. Akíntọ́lá mú kọ́ pa fínfín ni o.
Ah, Mr. Akíntọ́lá ò lè sọ, ṣé Mr. Akíntọ́lá tó ń bá mi ṣiṣẹ́ ń ká ọmọ mi? Bá ṣe ń sọ̀rọ̀ yìí gan-an, ó likely kó jẹ́ pé lèmi ló máa wà.
Ah, ó léwu fún yín gidi nítorí pé arákùnrin.
Ah,
White. Mọ́tò ìyàwó mi tó wà lọ́dẹ̀, ó ti parí àbí? Ó ló ń bọ̀ àgbè. Tó bá ti wá gbé, ẹ kó ti make sure pé nǹkan tá a jọ sọ yẹn ó ti ṣe kó tó di kó dé o. Ó ti bá mi yọ bíríkì ẹ̀. Ó máa yọ lọ.
Ṣe yẹ lẹ́yìn tó bá ti yọ tán, wàá wà mọ́tò tẹ̀lé lẹ́yìn, wàá ṣọ ibi tó bá ti forí Ẹ̀hẹ́n, tó ti kú síbẹ̀, kó make sure kó kú.
Wọ́n ti ní accident.
Tí ò bá kú, bá ń parí ẹ̀, bá ń dispose ẹ̀. Ṣó ti yẹ? Ṣó ti yẹ? Tó bá ti wá ṣe yẹn tán, tó ti gbá mi láago, 1 million yẹn tó kù wàá fún ẹ.
Bàbá yẹn ṣe wàhálà. Ẹ tẹ ọ̀rọ̀ owó là ń sọ yìí, ẹ má worry, màá ṣe. Tó bá ti ṣe tíṣe yẹn bá ti di ṣe, màá gbà yín láago níbi kẹ́ ẹ ti ṣe.
Wo tèmi ní pé kó ṣe dáadáa o, má ṣe mistake kankan.
Àló ti di ṣíṣe.
Olórí burúkú àwọ ẹ̀mí ẹ̀yìn jáwọ́ ọ̀pọ̀ lọ́lọ́ ò fẹ́ kú. Ọlọ́run ló ní kémi gan smart ibi tí wàá sùn sí nìyẹn. Ẹ̀lú ọ̀gá, iṣẹ́ ti ṣe o, ó ti dáhùn. Àló ti kú. Bí bá ń wọ́ gan-an yóò ti kọjá ọ̀nà ọ̀run. Ṣé wàá ṣiṣẹ́ tí ò ní ní kí mi nú ni? Àló ti kú fífín. Ẹ wò.
Ìwọ ló pa ìyàwó Akíntọ́lá.
Bẹ́ẹ̀ ni, ẹ wo, èmi mo pa o. Èmi ló ní kí n bóun dàbí ọgbọ́n kí n yọ búrékì lẹ́sẹ̀ ọkọ rẹ̀. Èmi mo pa. Ìgbà mo wá pa tán, ó tún wá ń lépa ẹ̀mí mi. Nǹkan tó jẹ́ kémi náà na pápá bora tí mo sá lọ lu kánóònù tí mo lọ lùgbà díẹ̀. Ìgbà ohun tí ń padà dé lọ́lọ́ ní kí n ṣe alábàápàdé yín lọ́sibítù tí ẹ sanwó ọmọ mi lára rẹ̀ ọ̀yá. Ọlọ́run fẹ́ ràn yín lọ́wọ́ ni o, kí Mr. Akíntọ́lá mọ̀ bá pa yín fínfín ni o. Ẹ tètè wá nǹkan ṣe sí o.
What? Okay, why dàbí?
Bẹ́ẹ̀ ni mà.
I'm very short of words. I can't really pick on anyone now. Mi mọ nǹkan tí mo lè sọ rárá, more like I'm speechless. Okay, mo ní láti máa tètè lọ bó ṣe sọ yìí.
Ẹ wò.
Because it might actually be in my house as we speak. Thank you very much.
Ẹ wò.
O ṣé, mo dúpẹ́.
Àìdúpẹ́ rẹ ni.
O ṣé, mo dúpẹ́.
Èmi ló yẹ mọ́ dúpẹ́ lọ́wọ́ yín torí ẹ̀yin ilé gbẹ̀mí ọmọ mi là. Ẹ̀mí ọmọ mi tẹ́ ẹ gbà láwọn, ẹ má jẹ́ Mr. Akínọlá gẹ̀mí yín kúrú o. Kì í ṣe èèyàn re o. Ẹ á tún mọ̀ ríra. Ẹ ṣé gan o.
Ó tún àbùkù.
Ọ̀gá o, èèyàn á dẹ̀ ṣe kàtó, á dẹ̀ tún tẹsẹ̀ mọ́rìn. Ó ń ṣe bí ìgbà tó yẹ pé kò sẹ́ni tó lè mú ẹ. You killed your wife because of money. You did the same to my husband and his brother. So that when you marry me, you can inherit everything, everything becomes yours. Nǹkan táwọn ẹni ẹlẹ́ni labour ní gbogbo ọjọ́ ayé wọn náà fi labour fún. To work so hard.
Ó yàtọ̀ síra wọn. I killed my wife because she cheated on me. Ó dẹ̀ tún admit lójú mi pé òun prefer the other man over me. So tell me, ṣé kò deserve àti kú?
Mo bẹ́ rí mo sá o ayé. Àríwáyé burú làwọn pa, ìgbà ayé nìkan làwọn wí. Kí ló ń pèlè èèyàn, kí ló ń jẹ ayé? Tó bá sọ nípa èèyàn tí ò dá, ayé ló ń pè bẹ́ẹ̀ yẹn ènìyàn láyé. Kì í ronú kò ní wá tó dáa. Apani máa yọ̀dà aláyé lásán. Kò sẹ́ni tó dájú Ọlọ́run ló dá. Ká máa láforíjì dáríjì ra wa. Ìṣòro ti dé àwẹ̀ tí a lọ. Onífẹ̀ẹ́ tán ìfẹ́ ojú lóní. Ká má níṣòro ní Ọlọ́run ṣọ́ wa. Ọmọ elépo àná kò sọ́gọ́nù. Ọmọlẹ́lẹ̀ kò ní sórí bẹ́ẹ̀dì. Ẹni ẹ̀yìn ni wọ́n, ibẹ̀ ni wọ́n ń gbé. Ibẹ̀ ni, ibẹ̀ ni o, ẹni ẹ̀yìn ni wọ́n. Àríwáyé burú làwọn pa, ìgbà ayé nìkan làwọn wí. Kí ló ń pèlè èèyàn, kí ló ń jẹ ayé? Tó bá sọ nípa èèyàn tí ò dá, ayé ló ń pè bẹ́ẹ̀ yẹ ènìyàn láyé. Pàbàbàrì kí ló pè bẹ́ẹ̀ yẹn? Pàbàbàrì kí ló pè bẹ́ẹ̀ yẹn? Ọ̀ka lóyún tiẹ̀ fọjọ́ pípẹ́. Ọmọnú ọ̀ka máa lọ ṣe púpọ̀ ká o. Ọ̀ka tún bímọ sílẹ̀ òró ló bí.
Máa fura. Ojú tí wàá já ilẹ̀kùn ti mọ́ o. Òkété tí borùn àṣírí ti tú. Ó ti tú òkútẹ́sí ẹsẹ̀ tí yọ síta o. Onífẹ̀ẹ́ òdì, onífẹ̀ẹ́ ojú. Àríwáyé burú làwọn pa, ìgbà ayé nípọn làwọn wí. Kí ló ń pèlè èèyàn, kí ló ń jẹ ayé? Tó bá sọ nípa èèyàn tí ó dá, ayé ló ń pè bẹ́ẹ̀ yẹn ènìyàn láyé.
I'm sorry, I'm sorry, please. I'm sorry, I'm sorry. Please, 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 don't please. I'm sorry, I said I'm sorry. I'm sorry, I'm sorry, I'm sorry. Please. Yeah, yeah, yeah. Ah, mo kú, yeah. Ó ti tọ́ lẹ́nu, ó ti tọ́ lẹ́nu, ó ti tọ́ lẹ́nu. I said I'm sorry. Ah, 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 ah. Yeah. Oh my God. Ah, ah, ah. Yeah. I'm sorry, I'm sorry, I'm sorry. It's okay. It's okay. It's okay. It's okay. It's okay. Yeah. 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 Ah. Yeah. Ah. Yeah. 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 Mo kú. Yeah. Mo kú. Mo kú. Mo kú. Ah. Ah.
So, if your wife cheated on you, so kí ló kan èmi pẹ̀lú yẹn? And káti ẹ̀ wá ló cheat, ṣé ikú ló kàn ni? Is that the reason why you have to kill my husband, killed his brother? Irọ́ náà ni, nítorí ogún ológun tó gbójúlé tó fẹ́ jẹ ni.
See, anyone I love with my heart, of course I didn't love my wife, but if I love that person, tó bá cheat on me, the person must die. Anyway, that aside, let's talk about us, me and you. Hmm? Now, your husband is gone and his brother. So, I have you.
You must be very stupid and foolish indeed. You can never have me. I would rather remain single for the rest of my life, my entire life, than for you to have me.
See, I've been expecting you to say that. But remember what I said about me. Unfortunately, I cannot change me. So the me in me will kill you if you don't marry me. I will send something to your phone. Read it and decide whether to come back to me or not.
Akintola, I guess you're not with your phone. I sent something to your WhatsApp. Oh, you've not seen it. All right. When you see it, you get back to me and let's see who's smarter.
Olójú kòkòrò ṣé nítorí owó ló ṣe bìkítà kẹ́mi ọmọlàkejì kó bọ́? Ṣé nítorí owó ló ṣe
Yí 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 yí.
Èmi tí mo rò pé mo gbọ́n, àṣé ọgbọ́n máa ń pa ọlọ́gbọ́n.
Ọ̀rọ̀ ìtọ́jú sún mi, kí ni kí n ṣe o? Ó kọjú sí mi kàtà, ó kọ̀yìn sí mi ká lèrò ara nípa ìfẹ́ òdì, ìfẹ́ òdì, ìfẹ́.
Smart man. Very smart guy. So, you recorded me naked while I was making love to you. So, if I have not installed the CCTV in my house, you would have killed my husband and get away with it. Just like that. And blackmail me into marrying me so that you can kill me later and inherit all the properties. That was your plan, isn't it?
Tinuke, you don't get it. Tinuke, all I did was not because of any inheritance or blackmailing you. All I did was to have you to myself because I truly love you. You don't get it. I love you. That's the cocoa of the point. You get it, rárá ni. Eh? I love you. And so I did all this because I wanted you to be mine and mine alone.
Me?
Yes.
Èmi? Kí ni mo fẹ́ fi ẹ́ ṣe? Irú èèyàn burúkú bíi titi ẹ̀, kí ni mo fẹ́ fi ẹ́ ṣe? Ọlọ́run má jẹ́ kí n rí. Ìwọ. After all you have done?
I lost everything. Because you that I love, you don't love me. And the person that loved me gave me everything. I gave her nothing. I maltreated her. I didn't touch her for 3 good years. 3 years. And so that's why she did what she did. If I wasn't a fool, I should have forgiven her. All this happened because I was a very big fool.
Yeah. You're a very big one. A very big fool at that. You have just successfully killed for me. Yes. Well, I love my husband because he picked me up from where I was not supposed to be. Fine. But I'd wanted him dead from the moment I caught him in bed with my mother. Ẹ ṣé o, ẹ kú ràn lọ́wọ́. Bọ́lọ́run ṣe máa ń fi oríṣiríṣi ọ̀nà gbogbo ẹ̀yọ́ ṣe nìyẹn, ọwọ́ mi ò sí ńbẹ̀. But sori, if you don't want to go to jail, gbogbo tó wà lọ́wọ́ ẹ̀yẹn tó ló gbé sórí fóònù, á better kó tètè delete ẹ̀. Kémi náà dẹ̀ mú tọwọ́ mi kí n delete ẹ̀, á jẹ́ wípé àwa méjèèjì àṣírí ara wa ọwọ́ ara wa ló wà. Kò sí, kò nídìí pé bóyá kéèyàn kọ́kọ́ ṣẹ̀ṣẹ̀ máa bá wa dá sí i, ọ̀ èèyàn kọ́kọ́ ń bá wa gbọ́, ọ̀ wọ́n ṣẹ̀ṣẹ̀ bá wa parí ìjà wípé ẹ ṣe bẹ́ẹ̀ má ṣe bẹ́ẹ̀. Kò delete ẹ̀, kémi náà dẹ̀ delete ti tèmi.
But, Atinuke, don't you feel something for me at least? The way we are now, both of us, we are both free. No one will know what I did. No one will know what you did. And I might live happily ever after. Can't you just give me a chance? I truly love you. You don't understand it. It's driving me crazy.
Ìfẹ́ òdì.
Please.
Ìfẹ́ òdì. Ìfẹ́ òdì. Ìfẹ́ òdì.
Good afternoon, madam.
Good afternoon, sir.
You are under arrest.
For what?
For the death of Chief Onadeko.
Èmi kọ́ lẹ wá arrest ẹni tẹ́ wá mú lélẹ̀.
Oh, that's good. But you are also an accomplice.
Èmi?
Yes. Stop!
Ọ̀gá, ẹ ṣé gidigidi gan ni. Mo dúpẹ́ fún iṣẹ́ takuntakun tẹ́ ṣe. Ọpẹ́lọpẹ́ yín, ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Ẹ dẹ̀ má bínú pé mo pẹ́ kó tó di pé mo wá yọjú sí yín. Sọ̀rọ̀ pé nígbà tó release mi ń gbà yẹn, there's so many things tó yẹ kí n ṣe. Àwọn yẹn ni mò ń bá káàkiri tó fi jẹ́ kí n pẹ́. So mo wá láti wá bílẹ̀ mi láti wá dúpẹ́ gan lọ́wọ́ yín. Thank you very much. Ẹ ṣé gan.
Thank you, ma. It's our job and we have to do it. Ọ̀rẹ́ tímọ́tímọ́ ni CP àtọkọ yín lẹ́yìn náà dẹ̀ mọ̀. But nígbà tọkọ yín ti dictate pé there is a foul play going on, ó sọ fún CP pé ká máa, CP dẹ̀ sọ pé ká máa monitor yín. That's when we be training you and we be monitoring your calls, your movement, everything that you been doing láti monitor. But nígbà tí kò chief dẹ̀ ṣẹlẹ̀, thank God that you are so smart enough to be able to produce a tape that show that you don't have any involvement in chief death. Nǹkan tó yọ yín pátápátá nìyẹn. Tí ó bá sí yẹn mà, nǹkan tá à ń sọ ẹ̀kọ́ la máa sọ. Ẹ̀yin náà ti learn lesson one way or the other. Àmọ́ dẹ̀ fẹ́ kí eléyìí jẹ́ ẹ̀kọ́ fáwọn èèyàn. We have so many people outside there tó yẹ pé nǹkan tó ń wà after yín láti ìbàlẹ̀ ọlá jẹ́ and láti sọ ilé ọlá dáwòrò. But I thank God pé gbogbo nǹkan tó ń rùn ti tán lẹ́yìn sí báyìí.
Ẹ ṣé gan ni, mo dúpẹ́ sà. Ọlọ́run ò ní jẹ́ ká rí irú àbúrò báyìí mọ́. Ṣe rí, inú mi dùn lákọ̀ọ́kọ́ wípé ọkọ mi ó tiẹ̀ wà smart enough láti bá CP discuss ẹ̀ wípé mo ní high libido. Ó problem tó ti wà lára mi tipẹ́ ni. Ọkọ mi náà ló ní kóun yọ mí kóun bẹ̀, and I loved my husband very much. But ṣe nígbà tí gbogbo kinní yẹn wá ṣẹlẹ̀, mi ò máa jòmí náà. Mo gbìyànjú, mo tiraka títí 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 wípé ṣe mọ̀ wípé kí n máa mú mọ́ra, but mi ì lè mú mọ́ra. Tí kinní yìí bá bẹ̀rẹ̀ báyìí, ọkọ kọ́lọ́hún kó ṣàánú yàn ni. Nígbà tó mi dẹ̀ ti mọ̀ wípé ó ti kọjá àfaradà bẹ́ẹ̀, ṣé bí màá fi lé ọkọ lẹ̀, màá dẹ̀ jáde síta. Èmi pàápàá kò tètè ọkọ sí mi wípé alẹ́ ẹni ò ní fojú rẹ̀ wọkọ ẹni bíi kókó kókó báyìí ló máa ń ṣàlè èèyàn. Àbí ṣé ẹni tí ó wà níta tó ń fẹ́ mi ṣó fẹ́ fojú rẹ̀ wọkọ tó wà nù lé mi? Ẹ nígbà tí ilé ọkọ ti sú mi ló yẹ kí n ti lọ. But at the end of the day náà, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ẹ̀kọ́ náà lè jẹ́ fún gbogbo wa. Ọlọ́run Elédùmarè á dẹ̀ túbọ̀ máa fi òye ẹ̀yẹ wa. If there's anything tẹ́ tún need mi fún tàbí tẹ́ fẹ́ kí n wá sọ, I am available. And once again, I am saying thank you.
No wahala, ma.
Ẹ ṣé bẹ́ẹ̀ ni. CP, mo pè wọ́n, nọ́mbà wọn ò lọ. I will keep trying him again.
Okay, ma.
Ẹ ṣé gan ni sà. Ẹ ṣé sà.
Thank you, ma.
Tó bá sọ nípa èèyàn tí ò dá ayé lọ́pẹ́ bẹ̀yẹn ènìyàn láyé. Ariwo ayé burú làwọn pa, ìgbé ayé nípọn làwọn wí. Kí ló ń pẹ̀lẹ́ èèyàn, kí ló ń jẹ ayé? Tó bá sọ nípa èèyàn tí ò dá ayé lọ́pẹ́ bẹ̀yẹn ènìyàn láyé. Kì í ronú kò ní wá tó dáa. Apanimayọ̀dà aláyé lásán. Kò sẹ́ni tó dájú Ọlọ́run ló dá.